بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله عليه وسلم. آمين.
Adá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ Ọlọ́run kó pọ̀ sí fún anabuwa Muhammad, àwọn ará ilé anabi, àwọn sahaba anabi, àwọn muhajirun, ansor, gbogbo àwọn tabi'un, àwọn tabi'un tabi'in, gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ fún àwọn tí wọ́n gbaṣẹ́ fún àwọn tí wọ́n gbaṣẹ́ fún anabuwa Muhammad. Ọlọ́run bá wa múládá sàlátù bá ẹnì kọ̀ọ̀kan wọn.
Allahumma àmín.
Látàrí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú rẹ̀ sí fún wọn.
Àmín.
Bàbá wa Alamatu Sudani, Sheikh Adam Abdallah Ilori, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí.
Àmín ya
Bàbá wa àgbà ní Mọ̀sìngbà, bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn sí.
Àmín ya Allah.
Bàbá wa àgbà ní Àgbàjì, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú rẹ̀ fún wọn sí.
Àmín ya Allah.
Àti gbogbo àwọn tí wọ́n ti lọ, àlùfáà wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà Gbárígìdómọ̀, wa àgbà oníwàásí àgbáyé, àtàwọn tànátànà bẹ́ẹ̀ tó fi dárí àfáàgbà Sheikh Ahmad Arifai Ndasalati, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Gbogbo àwọn tí wọ́n mú ààyè wọn lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, báyìí wọn jẹ́ o.
Àmín.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà lónìí, Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori, Babalágége, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn sí.
Hafidhahullahu wa
Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí, bá wa ṣàlékún jẹ́rí ọ̀tá fún wọn sí. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwa jàmá mùsùlùmí jákèjádò àgbáńlá ayé, àtúnkíra wa ní ìrọ̀lẹ́ yìí pé a káàbọ̀ sí eré ètò Jaqmal tó jẹ́ halqatun ilmiya, pé Jímọ̀ tòní, Ọlọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Àmín.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Fadilatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jaqmal Asadul Waizin, ọmọ Babalágége, Abu Rayyan, Ọlọ́run jáwọ́ àlùfáà wọn wà dáadáa.
Adamallahu hayatahu. Àmín.
Ọlá nàbùwà Muhammad.
Àmín.
Ní ẹgbẹ́ àláfíà àwọn àlùfáà wa, Samahatu Sheikh Al-Khalifa Al-Alim, Sheikh wa Nuruddin, bàbá àgbà ní Bọ́láńtà, ajánásí àgbà fún Maulana Sheikh Abdulrazak Ibrahim Milo, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa sí i.
Àmín.
Gbogbo jama Nurul Haqi, Ọlọ́run jẹ́ máa pọ̀ sí i.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Akí ìkàlẹ̀ gbogbo ẹ̀yin àlùfáà ní ìkàlẹ̀, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Àmín.
Bàbá bàbá, Ọlọ́run ò ní fi aburú ṣe yín.
Àmín ya Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Hayakumullah. Ní ìkàlẹ̀ gbogbo àwọn àlùfáà àti àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ tí wọ́n wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé, bí wọ́n ti ń wojú yín tó tutù nì, àwọn jàmáà ní bá a ti máa ń ṣe ní mọ́ dùn máa wọn, ó dẹ̀ jẹ́ kí nàṣáàtì yẹn tẹ́ bá ti wọnú ètò tí máa ń jẹ́ kí ó máa dàgbàsókè sí i. Kí ni nǹkan náà láti kọ́ gbọ́hùn sálámà lẹ́nu yín pé àti a kí ìwọlé àwọn bàbá àlùbáríkà, àwọn àfáàrẹ, àwọn àfáà dáadáa, àwọn bàbá wa láti Ìbàdàn, láti Ìlọrin, Samahatu Sheikh Abdulaziz àbí Abdulaziz Muhammad Saheed Ayára Sẹ́sìn, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Ahlan wa sahlan.
Àmín.
Àti ẹ̀yin àti àwọn àgbàlagbà tí ẹjọ́ wọlé, àtàwọn àlùfáà wa méjèèjì, bàbá wa Olójòkú, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, àtàwọn àlùfáà wa tí wọ́n jọ wọlé. À ń lọ ibi ká gbọ́hùn sálámà lẹ́nu Mọ̀lánà ni ẹ wọlé, ẹnu ẹni àlùbáríkà ní ẹni ìmọ́lẹ̀ ní, torí ẹni tá a fẹ́ gbọ́hùn sálámà lẹ́nu wọn, ẹni ìmọ́lẹ̀, ẹni àlùbáríkà Ọlọ́run ni wọn. Àpótí ṣe déédéé rí nìyẹn. Hayakumullah, a fẹ́ gbọ́hùn sálámà yín sá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi.
Wa barakatuh.
Hayakumullah, kí a tó lọ bí tí a kéwúdé sá, ìbéèrè kan lérí àwọn ẹ̀kọ́ tí ẹ ti kọ́ wa síwájú. Ẹ ti sọ̀rọ̀ ànábì Nuh, ẹ ti sọ̀rọ̀ ànábì Hud, ẹ ti sọ̀rọ̀ ànábì Salih. Akramakumullah, ìbéèrè tí a fẹ́ yọ ní àárín yìí ni wípé àwọn ànábì Ọlọ́run tán máa ń jíṣẹ́ Ọlọ́run fáwọn ìjọ tí Ọlọ́run rán wọn sí, tán dẹ̀ ṣe wáàsí fún wọn, kó tó di wípé Ọlọ́run mú ìparẹ́ àti ìyàdé fún àwọn tí wọ́n tako Àwọn ànábì Ọlọ́run, ìjẹ́ àwọn ànábì Ọlọ́run wọn gan, ṣé wọ́n kọ́ máa kìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ àwọn tán jíṣẹ́ fún ni? Ṣé máa kìlọ̀ ìyà Ọlọ́run fún wọn kó tó di pé ìyà Ọlọ́run ó dé? Látẹ̀rí ànábì wa Núhù, ànábì wa Húdù àtànábì wa Sọ́líhù, láwọn èyí tí ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí wọn níyà yín, ǹjẹ́ wọ́n kọ́ máa kìlọ̀ ìyà Ọlọ́run fáwọn ìjọ wọn kó tó di pé Ọlọ́run mú ìyà Ọlọ́run dé fún wọn? Hayakumula. Eléyìí ni àkọ́kọ́ ìbéèrè wa náà. Sheikh wa Muhammad Saheed baba ń sẹ́ bùtúwá ilé kún lónìí, gbogbo àwọn ẹni Ọlọ́run tó ju wọn tútù. Nígbà tá a ti rí khalifa wa, ti mọ̀ pé halkọ̀ tó ní yóò tún yóò ṣe sí i. Bàbá ò tún wá wá lásán, wọ́n tún mú mọ̀fúlù bìí lọ, fáìlì nìkan ò dárí, wọ́n mọ̀fúlù bìí lọ, halkọ̀ yóò ṣe. Bàbá tó wá rẹ́rìn páríkẹ́ tó wá dán sí dáadáa, nǹkan kò ní ṣe yín láburú ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Hayakumullah ọ̀sà. Àwọn ànábì Ọlọ́run, ǹjẹ́ wọ́n kìlọ̀ ọ̀yà fáwọn ìjọ wọn kó tó di pé Ọlọ́run mú yàdé? Sán kìlọ̀ fún wọn, sán jíṣẹ́ fún wọn pé ẹ bẹ̀rù yọ Ọlọ́run o, sán sọ fún wọn bẹ́ẹ̀ kọ́lọ́run tó mú yàdé fún wọn? Hayakumullah. Eléyìí ní ìbéèrè wa sà, kí a tó máa lọ sí akéwúdé. Akramakumul karim.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tí ó tún mọ́ wa di ọjọ́ òní.
Alhamdulillah.
Ọ̀pọ̀ jimá la ṣe láyé.
Allahumma amin.
Kò ní fẹlẹ́ yìí ṣe èyí tá a ṣe káyìn.
Amin.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin.
Bàbá wa gbà Maulana Mudirul Markaz.
Adamallahu hayatahu wa dawlatahu.
Rajulun kal alif.
Èèyàn kan.
Èèyàn kan bí ẹgbẹ̀rún, one man battalion.
Masha Allah. Ọ̀gá kan ọmọọṣẹ́ tó pọ̀.
Yani rajulun fardiyun faridu samanihi.
Masha Allah.
Wanasiju wahdihi. Baba Mudirul Markaz.
Hafidhahullahu ta'ala.
Èmi máa ń sọ ní gbogbo ìgbà pé baba Alágége tòní.
Hayakumullah.
Sàṣìyà bí Ọlọ́run ti dá wọn, kò sáàfà kan tọ́lọ̀ ń dábẹ̀.
Allahu akbar.
Fi zamanina hadha.
Lásìkò tá a wà yìí.
Wa fi asri alladhi kunna na'ishu fihi.
Ní sẹ́ńtúrì tá à ń sẹ̀mí nínú ẹ̀ lọ́wọ́ báyìí.
Sẹ́ńtúrì.
Hayakumullah.
Irú ẹ̀ ní tọ́lọ̀ ń dá ní sàṣìyà baba Alágége khalikon wa khulukan.
Ní ìṣẹ̀dá wọn àti
ní ìṣẹ̀dá àti níwà.
Hayakumullah.
Ìṣẹ̀dá àwọn ọjọ́ tẹnìkan, ìwà àwọn ọjọ́ tààfà kan.
Allahu akbar.
Àáfà tó bá rí tó dàbí baba Alágége ní ìwà, wá dákọ rẹ̀ kọ́ wá sọ àwọn àṣọ ìṣù tí ẹnìyẹn ní.
Hayakumullah.
A máa wá mú ẹyọ kọ̀ọ̀kan, a máa rọ̀ǹgẹ̀, a máa rọ̀ǹgẹ̀, a máa rọ̀ǹgẹ̀, a máa wá sọ ti baba Alágége, ìwọ wá rọ̀ǹgẹ̀ káwò.
Allahu akbar.
Ẹ gbọ́.
Àgbọ́yé bàbá.
Baba Alágége.
Adamallahu hayatahu.
Ah, èmi ò tí ì ra àfa kan lásìrò tòní ta ń lò yìí Tó dàbí baba náà.
tó dàbí wọn. Khalqan wa khuluqan.
Khalqan wa khuluqan.
But irú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa ń sọ yìí, àwọn èèyàn máa ń sọ pé ẹ̀ máa ń over hype.
Ẹ̀ẹ́n tán lè pè ní ọba ẹ̀pù náà ni wípé kéèyàn mẹ́nìkan wá, ẹ mú sẹ̀bí hu wọn wá tí ó sọ pé àfa àwọn rí báyìí, ẹ mú mazilu la mazila lahu wala shabiha lahu.
Allahu akbar.
Kò sẹ́nìkan tó jọ baba Alágége. Ká gbé ọ̀rọ̀ wípé à ń tako bàbá, àwọn kan ń tako bàbá, wọn ò gba ti bàbá, ntí òjì wọn ò gba ti bàbá ò kọjá wípé bàbá ò sí ní péjì wọn.
Allahu akbar.
Ká gbé ọ̀rọ̀ yìí wọn ọ̀rọ̀ masailu ikhtilafiya.
Ká gbé kalẹ̀.
Ó ti yé báwọn, ká gbé e kalẹ̀, ká wá lọ sí ọ̀ndà akhlakiya.
Béèyàn sì dáa tó níwà.
Bẹ́ẹ̀yàn ti dáa tó níwà, bẹ́gbẹ́ rẹ ti rọ̀ tó.
Masha Allah.
Baba Alágége ṣe àfa àti jàǹbá ọmọ kéwú.
Hayyakumullah.
Ọmọ kéwú kan tọ́ba lóun bá baba Alágége lò, baba Alágége wá ṣe nǹkan fún un tó jẹ́ bí jàǹbá, orí mídíà là ń sọ ìkọjá ìkọsọ, bí ọba lè sọ tó gbé e pamọ́, ó ti yé báwọn, a jẹ́ pé ìyọnu Ọlọ́run ò lè dọ́dọ̀ ẹ̀.
Masha Allah.
O ò lè rí.
Àmọ́ kò sọ ọmọ Tí bàbá ṣe jàmbá fún.
Gbogbo ẹnu làwa fi ń sọ yìí. Ń kò sí. Wọ́n sì fẹ́ràn ọmọ ọlọ́mọjọ́ ọmọ wọn lọ.
Masha Allah. Baba Alágége nù.
Baba Alágége nù ni.
Hayyakumullah.
Ẹni ọba sì tán tọ́ba fara tì wọ́n yóò déyàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó fara tì wọ́n ní í déyàn.
Masha Allah.
Ìwọ sọ ẹnìkan tó fara tì baba Alágége pẹ̀lú àníyàn kan àtọkàn kan tó dúró, tọ́lọ́wọ́n ọ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Masha Allah.
Kọ́ra bí ọba hàn tẹ́lẹ̀ yọ hàn.
Allahu akbar.
Òun àwọn ní ológo tòní.
Ọmọ ológo tànà bí mo ti wí nù ni.
Akramakumullah.
Transformer ni baba Lágége táwọn èèyàn ń débẹ̀ tí wọ́n sì ń tanná.
Hayyakumullah.
Ẹni wọ́n bá ti wá tanná ń bẹ̀ tẹ́lẹ̀, tọ́wọ́ fi ibi sú ibi tó fi ibi sú baba Lágége, Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ̀ pa náà ń padà.
Allahu akbar.
Wọn náà rí pé bọ́ọ̀ bá ti ń nífẹ̀ẹ́ baba yẹn tinútinú, ọ̀rọ̀ rẹ̀ ó máa da. Baba yìí ti bẹ̀rẹ̀ sí hẹ́tì ẹ̀ nísìnyí, kó sì máa dàrú fún ọ padà.
Allahu akbar.
Bàbá yẹn wá ṣe àfa kìí sà fún pẹ̀tùpẹ̀tù baba Lágége òun làwa ń sọ yìí. Wọ́tọ́ bá bá wọn pàdé ń bì kan rí, ẹ máa pa àfa wa ni wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kéwò sì gbọdọ̀ dáná sáàfẹ́ lọ́rùn, àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n pè ẹ má dáná sáàfà yín lọ́rùn, ẹ má ibi táàfà yín ń para pamọ́ sí, àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹ̀yà wa ń sọ báyìí lójú mídíà ní gbogbo ayé.
Masha Allah.
Wọ́tọ́ bá bá bàbá pàdé ń bì kan, ibi agbára kan, abẹ́ẹ̀jọ pàdé lọ́dọ̀ ológun kan, abẹ́ẹ̀jọ pàdé lọ́dọ̀ àfáà kan pẹ̀lú, wọ́n ń fara pamọ́ síbẹ̀ pa àfáà yìí ní mójútó mi.
Àgbọ́yé. Àbáfà yìí ní lò sọ́dọ̀.
Àbáfà yìí ní ń lò sọ́dọ̀ rẹ̀.
Hayyakumullah.
Abẹ́ni yìí ní ń bá mi wo yẹ̀pẹ̀, àbólógùn yìí ní òun ló ń fún mi lágbára, àbáwọn kan ní ń tàmọ́lẹ̀ fún mi. Wọ́n tó bá rí bẹ́ẹ̀, jáde ọ̀sọ́dọ̀ rédíò àti sọ́ńtọ̀ òun kó ń tọ̀ òun náà jáde kọ́sọ́.
Allahu akbar.
Wọn challenge gbogbo kó wá bẹ́ẹ̀. Mélòó àfa lọ́wọ́ àbáwá là ń bọrí fún wa, àbáwá là ń sọ, àwa là ń ṣètò báyìí rẹ̀ ó ṣe máa dáa, àbáwá la tan lóògùn ẹ̀.
Sí.
Àfa mélòó lọ́wọ́ lè jáde sọ lórí mídíà bẹ́ẹ̀?
Allahu akbar.
Táà nira àwọn tí ó jáde yóò ké gbẹ́nu ẹ sọ̀hún. Àpàdé ń báyìí, Babalágége nìkan lẹ́mẹ̀rí bẹ́ẹ̀.
Àfa tó nílò hasu bẹ́ẹ̀.
Ẹni ọba ti wá rí báwọn, ó yẹ kẹ́ ẹ mà wípé àtọ̀hún ni wọ́n ti parí iṣẹ́ wọn.
Allahu akbar.
Kì í ṣe yàyí. Ẹni wọ́n bá wá parí iṣẹ́ ẹ̀ látọ̀hún, ìgbésí ayé rẹ̀ ó yàtọ̀ fún tẹni tí wọ́n parí tiẹ̀ ń yàyí.
Allahu akbar.
Ẹlòmíì dáyé tán kó tún yanjú ọ̀rọ̀ ẹ̀. Wọ́n bàbá ò tí ì dáyé tí wọ́n ti yanjú ọ̀rọ̀ wọn kalẹ̀.
Allahu akbar.
Ní Babalágége.
Hafizahullah.
Mo sọ fún ọ wípé wọn ọmọ tí àwọn tí bàbá wa Sheikh Adam, ọmọ tí wọ́n dìídì pé Ọlọ́run ṣiṣẹ́ lórí wípé mo fẹ́ rù nǹkan báyìí lọ́dọ̀ rẹ̀ ni.
Masha Allah.
Yọ máa jẹ́ yẹrisu ní wa yẹrisu mi ní ali Yakuba wàjẹ́ alihu rabbi rọ̀díyà.
Rọ̀díyà.
Bó ti rí nu ni.
Rọ̀díyà ń ṣẹlẹ̀ lára wọn débi pé ọ̀tá ò mọ ní tí ń mú fọ́lọ́wàsì àti ìfẹ́
Wọ́n mà àwọn èèyàn ti bà bàbá Lágége jẹ́ débi pé ó yẹ kẹ́nìkan ó tiẹ̀ tẹ̀lé wọn máa. Bọ́jọ́ à ń bà wọ́n jẹ́ tó, àwọn olólùfẹ́ sì tó wá ń pọ̀ sí.
Wọ́n tún pò bó ti wọ́n sí ni.
Ẹlòmíì ò kí bò sí kíní kan ẹgbà wá o, kíní kan ẹsẹ̀ gbá gbogbo àwọn èèyàn ní àgbọ̀.
Wàláì.
A máa fẹ́ sí náà ni. Bàbá Lágége, ọlọ́mọsàjẹ́ àríyìn pẹ́.
Allahumma amin.
Kó jẹ́ kí bàbá ó lo ẹ̀mí gígùn sí.
Àmín.
Kó jẹ́ káànú Ọlọ́run tún bá wọn sí.
Àmín.
Alibarika ọlá Muhammadu Rasulullah ọlá sallallahu alayhi wa sallam.
Alaihi wasallam. Alaihi wasallam.
Lèyí láàfin wọn tá a máa ṣe, ọlọ́mọsàbà mú bá bàbá.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run àtàwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n jẹ́ nírí.
Masha Allah.
Àmẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá Lágége tí kì í bá ṣe nírí, ìyà tí yóò jẹ Kànáánù ọmọ Nuhu tí ń pè ìnàhu ìnàbù ní mí ní àlì tọ́lọ̀ ní ìnàwó lé sàmí ní àlíkà ìnàwó àmàlóńgẹ́rù. Gbogbo ẹni tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá Lágége tí ń bàbá ń rò pé tàwọn ni, tí wọ́n ń ṣe àmàlóń tọ́jẹ́ pé òun gan ni àmàlóńgẹ́rù sọ́ọ̀lì yìí, gbogbo orú wọn bẹ́ẹ̀, Ọlọ́run máa fìyà jẹ wọn táyé ò fi mà wípé eléyìí ń ṣe mùnáfìkì ní fi ń jìyà.
Allahumma amin. Jama ẹ̀ sàmí ká dùn àyè gbádùn dáadáa.
Ọlọ́mọsà ṣe bẹ́ẹ̀.
Allahumma amin.
Àtàwọn tí ń bẹ ń ta náà, tá à ń jọ àtàwọn tá à ń bẹ ń ta tá a jọ ń pèpè fẹ́ bàbá Lágége, ẹni tí ń bá ń dẹ́yìn nù wa tí ń tún wí nǹkan mi tí bàbá ò sì mà.
Tí ń lè dọwọ́ rú.
Àgbákò tí ó ṣe táyọ̀ fi wọ̀ pé ah ntọ́ má gbáko ṣe lágbáyà yìí, ó dà pé ń dọwọ́ rú ni. Irú àgbákò bí Ọlọ́run kò gbé bá rú wọn.
Allahumma amin.
Àlùbáríkọ làwọn kọ́ wa máa mú ọ̀tá gan tóun fojú hàn pọ́ta lòun.
Allahumma Masha Allah.
Kọ́lọ́run wa máa mú wọn kó fi ìyà méje jẹ wọn.
Allahumma Ìyà méje kejọta. Ìyà méje.
Ìyà méje ni kò fi jẹ wọn.
Iyó àti iyó àti iyó àti
Ẹ̀ ní ka méje, ẹ̀ ní ka méjèèjì lónìí wọ́n láwọn tó fi méjèèjì jẹ, Ọlọ́run kò fi jẹ àwọn náà.
Allahumma Amin, sallallahu
Alibarikola Muhammadu Rasulullah. Lèyí láfi kà fún baba Lágége. Bisimilahi rahman rahim. Lèyí láfi Quraishin.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Kọ́sìm.
حياكم الله.
Ètò baba Lágége wa.
Bẹ́ẹ̀ni.
A kí àwọn àlùfáà wa, bàbá wa Ayára sẹ́sìn àtàlùfáà wa
Ayára. Bàbá olójòkú.
Olójòkú. Gbogbo ẹni pápátá la kí. Mufti Jakmal òun náà ẹsẹ̀ dín nísìnyí. Àwọn ń sìn ìjọba lọ́wọ́. Ìjọba ní òjá gbádùn ẹ̀.
Ìyẹn sì sìn.
Ìjọba òjá gbádùn Mufti Jakmal.
Ìyẹn sì sìn wọ́n pọ̀.
Ìjọ ìyẹn sì ìjọba méjì pọ̀. Ìjọba kan ti wà yìí.
Ìjọba kan ní ti fẹ́
Ẹ̀hẹ́n, tó wá ìjọba ti wà yìí, àwa gba Usiru.
Masha Allah.
Ìjọba tọ̀hún ó gba Usiru.
Bẹ́ẹ̀ ni.
Kò gba àwíjàre.
Masha Allah.
Kọ́lọ́ mọ́sàájọ́ padìláyà tàlàfíà.
Àmín.
Kọ́ wá fi àánú rẹ̀ lépa bá o.
Allahumma.
Ọlá Muhammad Rasulullah.
Allahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam. Ẹni tí ń sáàfù lọ́wọ́ ń sì ń yọ̀kẹ́.
Àmín, bàbá. Orí nǹkan jẹ ni.
Kí ló pé?
Orí nǹkan jẹ ni bàbá.
Ìlú ọ̀hún títí wọ́n ń sáàfù lọ́hún ìlú ọ̀hún gan ó ti tún wá ní àwọn followers ń bẹ̀ fún rẹ̀.
Púpọ̀.
Táwọn náà tún gbà pé ẹ
Àló ní òun kò é fowó lóúnjẹ.
Ẹ bó ti bọ̀rọ̀ rí náà nù.
Ọ̀tọ̀ làwọn tí dáná.
Àlọ́ ma babalágége ọ̀gbọ̀rọ̀ ráhùn sẹ́.
Masha
Mo ti sọ fún yín bí ó ti máa rí fún gbogbo yín nù ni.
Allahumma àmín.
Èmi gbà tí wọn náà lọ Máka, ibi wọn náà ṣe gbádùn náà nù.
Akramakumullah o.
Ìbá ń fóúnjẹ lé ọkì ni.
Ah, bàbá.
Wọ́n tún mú ọdọ́dọ̀ gómìnà.
Masha Allah.
Wọ́n tún tẹ́wọ́ gba nǹkan lọ́wọ́
Bàbá kí o kò mọ gbọ́n.
Gbogbo ẹ̀ wọ́n á rọ́kọ̀sọ̀.
Bàbá.
Alifa Nurudeen.
Oh, oh.
Ọlọ́run jẹ́ àríyìn pé àwọn ń bọ̀, wọ́n tún mú.
Bàbá tó yẹjú. Ẹ rí pé kí ló ń sọ̀kalẹ̀.
Wọ́n tún ẹ́ ẹ́ wọ́n tún máa fowó lùbí lọ́wọ́.
Mọ̀fúlù bì í. Irùngbọ̀n wọn kò bùkọ́.
Ẹlẹ́hàá náà, Ọlọ́run oníjọ́ bàjẹ́.
Allahumma àmín.
Ọlá gbogbo ẹ̀yin àlùfáà àti gbogbo àwọn tí ń wò wá náà lápapọ̀, asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Sẹ́ẹ̀rí ibi tá a bá ọ̀rọ̀ dé náà ká tó lọ bẹ̀.
Hayyakumullah.
Àdúrà kan mọ́kọ́ fẹ́ ṣe, gbogbo àwọn tí ń wò wá nídìí àdúrà.
Ah, púpọ̀ púpọ̀, wọ́n tó bẹ́ẹ̀ bàbá.
Àdúrà tí mo fẹ́ ṣe fún yín ni pé wọ́n ń pè bìkan nílẹ̀ lérí.
Ilẹ̀ lérí.
Ilẹ̀ àánú ní jẹ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ilẹ̀ lérí. Erílẹ̀ ayé yìí ló wà, àmọ́ kò sí ẹ̀dá kan tó ọmọ bẹ̀.
Allahu akbar.
Òun lọ fà á tó fi já sí wípé ẹ lè rí gáràjì kan tí wọ́n máa wá pè wípé ilẹ̀ lérí, bí wọ́n ti máa ń pè Ìkòròdú Ìkòròdú, wọ́n ti máa ń pè Ìbàdàn Ìbàdàn, Abẹ́òkúta Abẹ́òkúta, bí wọ́n ti máa ń pè ní gáràjì. Ẹ wá lè gbọ́n gáràjì kún ní ilẹ̀ lérí, ilẹ̀ lérí, ilẹ̀ lérí, wọ́n yẹ pọkọ rẹ̀.
Torí ẹnìkan ọmọ bẹ́ẹ̀.
Tọ́lá nìkan ọmọ bẹ̀, wọ́n yé sì í wọkọ̀ débẹ̀.
Hayyakumullah.
Ọlọ́run ní gbìyànjú débẹ̀.
Jalla jalaluhu.
Èèyàn wá bẹ̀rẹ̀ ìrìn àjò lẹ̀ lérí, ó bẹ̀rẹ̀.
Na'am.
Ọmọ wa rìn lọ díẹ̀, ọmọ rìn lọ díẹ̀, ọ̀nà tó wá dé ilẹ̀ lérí, wọ́n gbọ́ ọ̀nà rẹ̀ on tar road ní on tar road ní mo dé ìbò ní sọ.
Hayyakumullah. Ó wọlé bàbá.
Ilẹ̀ tí wọ́n ọ̀dà wọ́n ọ̀dà.
On Tie
On tar road. Àwọn ọ̀nà gbákúgbákú.
Allahu akbar.
Àwọn ọ̀nà tó yẹ pé kò tún bẹ́ńbẹ́, ẹ̀gún bẹ́ńbẹ́, gbogbo nǹkan bẹ́ńbẹ́, òun lọ́nà tí yẹn á gbà délẹ̀ lérí.
Masha Allah.
Ilẹ̀ lérí ọ̀hún, kéèyàn ó tó wá débẹ̀, ó kó àgbákò lójú ọ̀nà.
Jalla jalaluhu. Kò súnmùtù.
Kò súnmùtù, ọ̀nà àkọ́kọ́ dáná.
Masha Allah.
Lẹ́yìn pọ́nà ọ̀dà, ó tún wá ní àwọn atọ́kàn lójú ọ̀nà kó tó débẹ̀.
Allahu akbar.
Ọ̀kan civil defence.
Lójú ọ̀nà.
Ọ̀kan ọlọ́pàá.
Allahu akbar.
Ọ̀kan mobile.
Di mẹ́ta.
Ọ̀kan sójà.
Mẹ́rin.
Ọ̀kan DSS, ọ̀kan FIAO.
Allahu akbar.
Ọ̀kan road safety. Road safety ni òun ni ó sọ fún ọ wípé òun ti ń sáré púpọ̀, níbo lọ́nà tó ń sáré? Èyí tó lọ bẹ́ẹ̀tì.
Allahu akbar. Lójú ọ̀nà lẹ̀.
Ọ̀n fẹ̀mí rẹ wéwu.
Allahu akbar.
Wọ́n sọ fún ọ gbogbo àwọn checking point kọ̀ọ̀kan yìí iná ni wọ́n máa da ọdún mẹ́.
Bàbá.
Tí wọ́n bá arrest ẹ̀ ń bì kan, wọ́n arrest ẹ̀ ń bì kan.
Allahu akbar.
Tó bá wá rí bí ń bọ́ pẹ̀lú gbìyànjú, pẹ̀lú pọ́ǹpì Ọlọ́run tó fọlọ́run lẹ̀, Ọlọ́run nìkan lọ́ba tó lè gbé ni débẹ̀.
Masha Allah. Allahu akbar.
Ìwọ tó bá yẹ pé ọ̀nà ayé, agbára ayé lọ wá àbọ̀nà àlùkọ́rọ́ yìí iná ló lò tó fi ń lọ ilẹ̀ lérí, bọ́ ọba dógúdá kan tó débì kan, ọ̀hún akan DNLA, DNA àbíkẹ́ mú kè àwọn tí máa kó àwọn ológun olóró.
Oh, DLA.
ND NDLA tọ́ ṣé DNLA mo pè é?
Ọ̀hún bẹ́ẹ̀ kò sẹ́yìn tẹ́ ẹ pé.
Gbogbo ẹ̀ bá kan náà ni dísà wà ń bi tọ̀hún náà.
Àwa ti gbọ́ yín.
NDLA.
LA.
Àwọn tí máa chẹ́ẹ̀kì àwọn oògùn olóró ni àwọn wàá dá ọdún lójú ọ̀nà, wọ́n wá yẹ ẹni tó ń kó bọ̀ wá wò, ọba yẹ pé èèyàn bá ń bẹ́ ń bẹ̀, wọ́n dọ̀dún.
La ilaha illallah. Sọ lè wọlé.
Ọba gbé gbó, ọba gbé nǹkan kí nǹkan tó gbé lọ́wọ́, tó ọba gbé gbẹkúgbé lọ́wọ́, wọ́n dọ̀dún.
Allahu akbar.
Wọ́n yẹ wò, tán bá rí pé ń tó gbé lọ́wọ́ yìí ọgbọ́ ń tó gbé lọ́wọ́ yìí, wọ́n bá rí pé ọjọ́ tọ́lọ́hún,
Akramakumullah.
Wọ́n dọ̀ dúró, wọ́n chẹ́kì rẹ̀. Bọ́ba wa bọ́ ń bẹ̀ wọn tọ́lọ̀ ní orí bí bọ́ ọ ẹsẹ̀ máa wá lọ. Bọ́ba wa ń lọ tọ́ bá kùsà.
Tọ́délẹ̀ lérí.
Ó délẹ̀ lérí nínú ìrìn àjò tọ́lọ́hún.
Masha Allah.
Bọ́ba wa ní lọ tọ́ bá kùsà tó débi tí wọ́n ń pè ní ilẹ̀ lérí. Gbà wọn lọ́wọ́ ẹsẹ̀ wa pàdé EFCC.
Allahu akbar.
EFCC àwọn wa dá ọdún pé kí ló ń kó bọ̀ wá, a ní kádàrá tó ń yàn lọ́dọ̀ Ọlọ́run, òun sì ṣiṣẹ́ tọ́ òun bẹ lọ́hùn.
Allahu akbar.
Ó ti yé báwọn. Ìjọ òní so ní àpúrúfà.
Masha Allah.
Yóò wá fi àpúrúfà hàn wọn, tápúrúfà rẹ̀ ọba jẹ̀ níhùn, àwọn ò ní dá a padà, àwọn àrẹ́sì ẹ̀.
Allahu akbar.
Wọn ò ní gbẹ̀bẹ̀, wọn àrẹ́sì ẹ̀. Lẹ́gbàá bá àrẹ́sì ẹ̀ tán tí wọ́n dá sẹ̀ríà fún tán, wọ́n wá dá a padà sílé wípé láyé rẹ̀ ọ̀gbọ́dọ̀ tún wá náà yà yín má. Ó ń tọ̀ ń rìnrìn àjò jẹ́ èèyàn nù ní tó bá kú sáà tí ó débẹ̀, tí wọ́n bá àrẹ́sì ẹ̀, tí wọ́n bá dá a padà sẹ́yìn, kò ní gbúrò pé wọ́n máa gbúrò pé ń jẹ́ èèyàn láyé, kò ní jẹ́ nǹkan kan mọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Wọ́n wá pa kádàrá rẹ̀ dà ní àwọn EFCC. Àmọ́ tọ́lọ̀ ń bá wa ní kéèyàn bọ́ lọ́wọ́ EFCC ọ̀hún.
Táwọn ń bẹ lójú ọ̀nà.
Táwọn ń bẹ lójú ọ̀nà, bẹ́ẹ̀ ni àwọn nọ́nẹ́sì síbẹ̀.
Akramakumullah.
Tó bá bọ́ lọ́wọ́ àwọn EFCC, tọ́lọ̀ ní ọ bọ́ lọ́wọ́ wọn tí gbogbo nǹkan rẹ̀ pé, tí wọ́n rí wípé kò sẹ́rù òfin mẹ́.
Masha Allah.
Tí wọ́n sì rí wípé ibi tí ń lọ yìí kèé já sí wípé ń lè babẹ̀ jẹ́.
Yóò ti dá ní bá lọ.
Tọ́lọ̀ wa ránṣẹ́ sí wọn pé èmi mo ní ọmọ nsó, èmi ní ń tẹ̀lé lọ.
Masha Allah.
Wọ́n bá rọ́lọ́run lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n wá jùlẹ̀. Bọ́ba wa rí bí rápálá dé ilẹ̀ lérí òun, bí gbogbo ayé tí wọ́n bá kóbò wípé kó jábọ́, kò ní jábọ́.
Allahu akbar.
Ẹni ẹ bá rí tẹ́ ẹ̀rọ kó ti jẹ́ èèyàn tó padà wá jábọ́, kò tí ì délẹ̀ lérí, EFCC ti mú un.
Allahu akbar.
Ọ̀nà tó gbà tẹ́lẹ̀ ọ̀dà.
Allahu akbar.
Ilẹ̀ lérí ọ̀hún ni Babalágége wà.
Alhamdulillah.
Babalágége débẹ̀, ibẹ̀ ni wọ́n wà wọn.
Masha Allah.
Wọ́n náà wo àtọ́dún yìí tí gbogbo kó wa ti kó bọ̀ bàbá náà, kò sí ẹni wọ́n lè, kò sẹ́ni ó lé irun tí Babalágége tójú Babalágége rí, kò sójú ẹni tó lè rí tí ó jẹ nǹkan mọ́láyé.
Allahu akbar.
Yóò ti padà ọwọ́ ajá sí pé dìsínà àwọn náà sì nàmbà wán. Ẹni ọba lóhùn nàmbà wà ntọ́ ṣáájú Babalágége kọ́ náwó kọjá de káwò.
Òun náà lè sọ bẹ́ẹ̀, kí lọ́ọ́ fi kún un.
100 bàbá wa.
Wọ́n bá ń tọ́ ọmọ tàbí.
Kíní ẹ báàbí kíní máa ń bá wọn mi fóònù yìí. Pàṣẹ́ntì wọn 100 lọ́wọ́, 100 náà lọ́wọ́ dúró sí kọjá wálẹ̀.
Allahu akbar.
Ilẹ̀ lérí nù. Wọ́n sì ń lò kọjá.
Allahu akbar.
Irú ilẹ̀ lérí bẹ́ẹ̀, òun náà nílẹ̀ àánú.
Masha Allah.
Ìtànpé ńlẹ̀ lérí ni wípé ibi téèyàn dé tí kò wá máa rò pa afẹ́ débẹ̀, ẹni ọ wá débẹ̀ gan-an, òun ló dé ilẹ̀ lérí ọ̀hún.
Masha Allah.
Ọlọ́run wá wọlá Babalágége náà.
Adama Allahu hayatahu táwọn ti wà ń bẹ.
Táwọn ti wà mẹ́, gbogbo ntí dání dúró tí èjì yòó débẹ̀, gbogbo àwọn fọ́ọ̀sì fọ́ọ̀sì tí wọ́n ń bẹ lójú ọ̀nà tá a wí èdè EFCC.
Masha Allah.
Ọlọ́run pátó débẹ̀, Ọlọ́run ti bá wa tẹ́lẹ̀ dọ́hùn.
Allahumma amin.
Ti sọ fún wa kalẹ̀ pa ń bọ̀.
Àmín.
Ọlọ́run máa sọ fún wa kalẹ̀ pẹ́lú mi ń bọ̀ pé alágbájá ń bọ̀ o, gbogbo bí wọ́n bá kọjá nìkan gbọ́dọ̀ chẹ́kì ẹrù ẹ̀.
Masha Allah. Àmín.
Àlẹ́ amúrù mí nàlẹ́ alánu.
Masha Allah.
Ọlọ́run mọ́sá bá wọn síbẹ̀ fún gbogbo kó wa náà.
Allahumma amin.
Iná àti iná kakọ̀ kan.
Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthara. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín.
Ẹlẹ́ẹ̀kejì.
Hayakumullah.
Èyí náà dún pààtì kan.
Okay.
Pààtì ẹlẹ́ẹ̀kẹta.
Masha Allah.
O rò pé ìyẹn ní pààtì kọ̀ọ̀kan nù ni. Ká tó já síbi tá a sùn sí.
Ó dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Pààtì kẹta ni pé ìran èèyàn méjì kan ń bẹ láyé, wọ́n lù sí oore.
Ee, olórí tẹ̀ wọ́n lọ́wọ́. Ọlọ́mọ Fèmí àti ẹ̀sìn wọn.
Òsì bá ṣe lè wò ó ṣe, wọ́n lù sí oore. Wọ́n ti fojú ró oore wọn.
Subhana God.
Oore wọn ò sì ní tẹ̀ wọ́n lọ́wọ́, kò ní tẹ̀ wọ́n lẹ́nu.
Allahu akbar.
Alifa Nurudeen. Ẹni àkọ́kọ́, orúkọ rẹ̀ a máa jẹ́ atọ́pinpin ìtọ́kùtọ̀.
Atọ́pinpin ìtọ́kùtọ̀.
Bẹ́ẹ̀ni.
Bóde bá kù sáta kó tẹ atọ́pinpin ìtọ́kùtọ̀ lọ́wọ́.
Yọ̀bọ̀.
Subhanallah. Kí ló ṣe, ọ̀nà wo ló dá, kí ló fi?
Ẹlẹ́ẹ̀kejì ni ọ̀kúnkúndùn kúnkúndùn.
Masha Allah.
Báwọn ọ̀kúnkúndùn kúnkúndùn.
Kúnkúndùn bó kù sáta kórè ó tẹ̀ lọ́wọ́ yóò bọ̀. Atọ́pinpin ìtọ́kùtọ̀.
Bẹ́ẹ̀ni.
Àti ọ̀kúnkúndùn Kúnkúndùn, ìran àwọn méjèèjì bó kù sáta kórè ó tẹ̀ wọ́n lọ́wọ́ yóò bọ̀.
Kúnkúndùn kúnkúndùn. Gbogbo ẹni ẹ bá ti rí i tó bá yẹ pé atọ́pinpin ìtọ́kùtọ̀ nu ẹ̀ná ló kọ rẹ̀, iná ló fi kún ó kọ ara rẹ̀, orí òní orí ọbọ̀mọ lọ́wọ́ ni.
Allahu akbar.
Àti ọ̀kúnkúndùn kúnkúndùn.
Kúndùn.
Bẹ́ẹ̀ni, ẹni ọlọ́kùnkúndùn tọ́já sí wípé gbogbo nǹkan kó jẹ́ tèmi nìkan, wọ̀nbílíkì tèmi nìkan ni kó jẹ́, Tèmi nìkan ni kó jẹ́, ẹlòmíì ò gbọ́dọ̀ róore àfẹ̀mí nìkan. Bọ́ bá kù kó rí ọ̀tẹ̀ lọ́wọ́ yọ̀bọ̀.
Allahu akbar. Ọ̀kúnkún.
Bí n bá ń bẹ lọ́wọ́ rẹ̀ tó rẹ̀ kútẹ́ rẹ̀ kó rẹ̀ ń bẹ lọ́wọ́ kìí sóore. Ah, òre kọ́. Ẹni tó rẹ̀ sì bọ́ lọ́wọ́ ẹ̀ láyé kìí ṣe ẹni ó lóore tó lo owó tó wá lò ó dalẹ̀ òun kọ́ ló lóore o. Ẹni ó lóore tó ṣẹ́kù fọmọ tó máa rí lò ló lóore.
Masha Allah.
Òun lọ fi jẹ́ pé ṣé Ádámọ̀ lóore, ṣé Ádámọ̀ lóore gbà, ṣé Ádámọ̀ ló lóore láyé ló sì lóore láyé toró lóore tán orí ṣẹ́kù fọmọ.
Ṣẹ́kù fọmọ.
Ẹ sọ ẹ tún sọdún ẹ̀mí.
Allahu akbar.
Bẹ́ẹ̀ làwọn baba Shehu Kamal.
Dama Allahu hayata.
Bẹ́ẹ̀ làwọn baba Alágbàjì, àwọn yìí ń ṣẹ́kù. Bẹ́ẹ̀ làwọn baba lókè Agodi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ làwọn Sheikh Dasalati.
Bẹ́ẹ̀ ni baba ń dásà láti baba agbájúmọ̀.
Bẹ́ẹ̀ni.
Baba ń kọ̀rọ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀. Torí wípé wọn ò jẹ́ ọ̀kúnkúndùn kúnkúndùn.
Akramakumullahu.
Atọ́pinpin tọkútọ̀ òun tí a máa tọpinpin ẹni oore ń bẹ lọ́wọ́ rẹ̀.
Bó ló ti rí.
Bóò ló ti rí, gbogbo ẹni tí bá máa ṣe bẹ́ẹ̀ kò ní róore.
Allahu akbar.
Kíní ń lò ọ̀nà wo lọ́gbà tẹ́ ẹ débẹ̀?
Allahu akbar.
Ìran àwọn méjèèjì wọn ò ní róore.
Allahu akbar.
Ẹ̀rí ẹ̀ ọ̀dọ̀ torí ọ̀rẹ́ làwọn méjì.
Ó tún lẹ́rìí.
Ọ̀rẹ́ làwọn méjì. Atọ́pinpin tọkútọ̀ àti ọ̀kúnkúndùn kúnkúndùn ọ̀rẹ́ làwọn méjèèjì.
Wọ́n jọ rẹ̀.
Wọ́n jọ máa dẹdẹ ni. Wọ́n jọ máa dẹdẹ, wọ́n lóko ọdẹ. Wọ́n wá lóko ńjọ́ kan gbà wọ́n dóko kọ́sìm.
Ayakumullah.
Wọ́n wá pa òkété. Òkété ẹyọ kan.
Akramakumullah.
Òkété gidi.
Ẹyọ kan.
Ee, wọ́n á gbé látàárọ̀ tán ti lóko wọn ò rí nǹkan kan pa. Ilẹ̀ wa ń sún wọn òkété kan tó ń sí èkì. Ee, wọ́n lẹ́yìn òkété kú. Wọ́n á gbó òkété délé. Ńgbà wọ́n gbé dójú ọ̀nà, ńgbà wọ́n gbé dójú ọ̀nà. Atọ́pinpin tọkútọ̀.
Na'amu.
Ó wá sọ fún ọ̀kúnkúndùn kúnkúndùn wá sọ fún atọ́pinpin tọgbọ̀ wípé a torí òkété yìí jẹ́ máa gbé lọlé. Tó bá di láàárọ̀ la wá bá mi lé ń ti Ṣètò ẹ̀ka lẹ́yìn ti gé àbọ̀ ni ó sì kà á tí ó pé báyìí wàá jọ pín.
ṣètò ẹ̀.
Wọ́n mú tiẹ̀, èmi náà mú tèmi. Ó ní oṣù ọ̀rẹ́ mi máa gbé lọlé àmọ́jọ́ dọ̀la. Ó wá gbé délé, ó wá sọ fún ìyàwó rẹ̀ ní ọ̀kúnkúndùn kúnkúndùn. Ó wá sọ fún ìyàwó pé wọ ìyàwó mi, òkété yé mi àtọ̀rẹ́ mi lájọ ní àmì mi nìkan ní ìdajẹ.
Allahu akbar.
Ee, òun lọ sọ fún ìyàwó.
Àgbọ́yé bàbá.
Òun nìkan lòun ọ̀dàjẹ. Ìyàwó wa bá a ṣe é tán, ó ṣe láta, ó ṣe gbogbo ẹ̀ tán. Ńgbà ó ṣe é tán, ẹ̀ ń kú wípé yóò máa jẹ́ lọ́ba wò pé ah, ọ̀rẹ́ òun máa lè bá òun ní orí kìíní yìí. Ó ti yé báwọn torí mo ṣe ní kọ́ wá lọ́la yìí, ó lè má jẹ́ pé yóò fẹ́ wá ní Ọ̀la àwọn mọ́.
ọ̀la.
Àmọ́ ń tá a ṣe ń bẹ̀ ni pé wọ́n ìyàwó mi ò nira bá ń gbé òkété yìí, bá ń gbé e pamọ́, ọ̀pálẹ̀ rẹ̀ gbé pamọ́. Ní wọn lọ́ọ́ gbé sí lè gbé sí rí àjà. Ọwọ́ ìwà fẹ́ kọ́ rẹ̀ mi ọba mi ńlé. Tọ́rẹ̀ mi bá ti wá dé, bá ń gbé jígà, ó gbé jígà, ó gbẹ́lẹ̀, ó gbẹ́ dáadáa, ó gbẹ́ sàré.
Masha Allah.
Ó wá ní kí ìyàwó àtàwọn ọmọ kún ó bò ń mọ́ bí sàré. Tọ́rẹ̀ wọn bá ti dé, Ọlọ́run ti kú, ọmọ ń sunkún.
Subhanallah.
Ọlọ́run ti kú. Tọ́ba wá ṣe tàtọ́ lọ, ó ní ìbànújẹ́ ó gbé yọ lọlé. Ẹ wàá hu sàré, òun ó jí padà.
Wọ́n jí padà.
Òun àti yín àwọn àjẹ àwọn àgbádùn ọ̀kúnkúndùn kúnkúndùn ni. Lọ́kúnkúndùn kúnkúndùn ìyàwó ọba bò mọ́lẹ̀. Nígbà tí ó di ní àárọ̀ ọjọ́ kejì, tọ̀hún kásùbà àtàkọ̀ kásùbà ńlé.
Atọ́pẹ́ fún ìtọ́kùtọ̀.
Ojú ọ̀nà ló ti kí atọ́kùntọ̀ wọ̀. Ọba dọ́dọ̀ tọ̀ ọ̀rẹ́ mi bóò ni ìyàwó ìyàwó rẹ̀ bóò ni bá ń pọ̀lẹ́ jáde kó gbé kiri òkété wá jáde. Ìyàwó bá bú ẹkún.
Subhanallah. Àwọn màálìmù ti lọ.
Olówó ṣé wọ́n sọ fún yín lọ́nà pé wọ́n kú ni? Ọ̀rẹ́ kí ló dé, kí ló sọ̀rọ̀ ẹ̀hún?
Ló sọ̀rọ̀ ẹ̀hún?
Wọ́n sùn náà ẹ̀hún. Ikú ọ̀dàgbà aago 8:30 alẹ́ àná ni wọ́n kú.
La ilaha illallah.
Ọ̀dà sàárè wọn lọ kankan wọn. Ọlọ́run ṣe àgbákò.
Ah!
Ẹ níbo lọ́wọ́ gbọ́ kété sí?
Èkété ń bẹ
Olóhùn ọmọ.
La ilaha illallah.
Ọmọ bí ó gbé kété síbò. Òun ọ̀gbọ̀rẹ́ ẹ̀hún gbọ́. Ìgbà gbọ́. Ìgbà ọ̀rẹ́ mi gbọ́. Ṣé èsù sọ pé ọ̀rẹ́ mi òjò kété yìí?
Kó tó kú.
Kò jẹ́ ẹ̀. Ìwọ náà sì mọ bí wọ́n lọ́wọ́ wọn ọ̀gbà gbọ́. Níbo lẹ sin sí? Wọ́n bá rí mi wọn sin sí. Ó ní jígàdà.
Yóò wú òkú ọ̀rẹ́ rẹ̀.
Torí kíni?
Torí èkété.
Torí òkété. Bọ́ba gbé jígà, ìyàwó bá ń wí pé ẹ tún hú òkú tí wọ́n ti kírun sí la. Ó ní àlọ́ òun fẹ́, òun sáfẹ́ bóyá ó yẹ ṣe kókó kété lọ́wọ́ nígbà tí ń lọ.
Kóun lè gbà lọ́wọ́ ẹ̀.
Òun lè gbò kété òun lọ́wọ́ ẹ̀. Ń bá ń hu, ń bá ń hu kíni, ń hu, ń hu. Nígbà tí ó hu sàré, Lọ́ba bá Ọlọ́run sì ṣe kò kú.
Ẹlẹ́gẹrú.
Ọba abẹ́lẹ́ gẹ̀rú tó fọ́ lọ́rí báyìí. Ihu báyìí dé ní ń pé ọfà aṣọ báyìí. Ẹ̀ ní kíni, ẹ̀ ní kíni, ẹ̀ ní kíni.
Náà. Ọ̀kúnkúndùn kúnkúndùn.
Ọ̀kúnkúndùn kúnkúndùn wí ni. Atọ́kùnkùn lòun lọ́kọ́ sọ̀rọ̀. Ń fa báyìí dé tó gbọ́tọ̀ ń de ní a ọ̀rẹ́ mi ó rí pé lérí ibú ni ọ́, torí òkété ló fi wá déra rẹ mánu sàárè látàná. Ó ní bí wọn náà bá ṣe lérí ibú, ṣé torí òkété ni wọn náà fi wá hú mi kúrò nínú sàárè?
Allahu Akbar.
Ọjà sí pé torí òkété idùn lẹni tí tọpinpin fi ń tọpinpin.
Nípa
Gbogbo ẹni tẹ́ bá rí tí máa tọpinpin yàrá yìí, kò sí nǹkan kan tí ń torí ẹ̀ tọpinpin, tí ń bẹ lọ́wọ́ ń tọ̀hún ní ń tọpinpin.
Masha Allah.
Ẹ́ ó ṣe jó òun lórí.
Masha Allah.
Ọ̀nà wo lọ́gbà tó fi rí ẹni tí ń bá wa ń bẹ nínú re tí ò fẹ́ kẹ́lòmíì ọ̀ wá?
Kúnkúndùn kúnkúndùn.
Òun lọ kúnkúndùn kúnkúndùn.
Àwọn méjèèjì oore ò ní tẹ̀ wọ́n lọ́wọ́.
Oore tẹ̀ wọ́n lọ́wọ́. Babalágége wọn èé ṣe atọ́pinpin tọkutọ̀.
Wọn èé tún ṣe.
Wọn èé sì ti ọ̀kúnkúndùn kúnkúndùn. Ọlọ́run wọlé babalágége.
Damallahu hayatahu.
Ọlọ́run má ṣe àwa náà ní atọ́pinpin tọkutọ̀.
Àmín.
Má sì ṣe wá lọ́kùnkúndùn kúnkúndùn.
Àmín, àmín.
Ó jẹ́ àwa nínú àwọn tí ó gba oore.
Allahumma.
Wájú oore ọ̀dàlẹ̀ lọ́wọ́ wa.
Àmín.
Èyí wọn náà jẹ́ kan báwọn.
Àwọn àmbíyá.
Náà.
Àwọn ànábì Ọlọ́run, ànábùwà Nuh, ànábùwà Hud, ànábùwà Salihu, ǹjẹ́ wọ́n kìlọ̀ fáwọn ìjọ wọn kí ìyà Ọlọ́run ó tó dé, pé ìyà Ọlọ́run ń bọ̀, ẹ bẹ̀rù ìyà Ọlọ́run o kó tó dé?
Ọlọ́run ti sọ pinnu Alukurani wípé òun ó máa rán àwọn òjíṣẹ́ yìí láti máa kìlọ̀ ọ̀yà fún wọn náà ni.
Allahu Akbar.
Wọn lọ pé àtà ìdájá àmúrùnà ṣe mà pé amúrù yẹn ti ṣáájú, ọ̀rọ̀ ti ṣáájú kọ́rọ̀ ó tó dé.
Na'amu. Masha Allah.
Ọ̀rọ̀ tó ṣáájú ni pé ẹ̀sìn lọ́hùn, ẹ̀sìn mi o, ẹ̀ mà mí o, bẹ́ẹ̀ bá mà mí pa yín rẹ́. Nígbà wọn ọ̀ wá gbá wa, ànábì bá ń sọ fún wa pé mi Ọlọ́run ń bẹ o.
Allahu Akbar.
Yẹn jẹ wọn yà o, yẹn ránṣẹ́ yà sí wọn o. Tí wọn bá wá gbà, Ọlọ́run wa ẹ̀sẹ̀ wa ní ata ìdájá àmúrùnà, àṣẹ wa ṣẹ̀ṣẹ̀ wá dé, ọ̀rọ̀ ní ṣáájú kọ́rọ̀ ó tó tẹ̀lé. Níjọ́ tí gbogbo ànábì Ọlọ́run ta sọ ẹni wọ́n ń sọ pé ìyà ń bọ̀.
Alayhimu salatu.
Kọ́dà àwọn yìí ibi tẹ́ ti máa kí wọ́n máa kìlọ̀, àwọn tó wọ́n wà ní fa àtìnábì máa tẹ̀ ẹ̀dùnà wọn mo dìde ẹ kéèyàn ní àyà ẹ wàyà, kéèyàn dé ọ̀nà ànábì Ọlọ́run, kéèyàn ní ìwọ ànábì Lúùtù, ìwọ ànábì Núhù, ìwọ ànábì Sọ́ọ́líwù, à ń gbọ́tọ̀ ń pariwo pé ìyà ń bẹ, ìyà ń bẹ, Ọlọ́run ó fi ìyà jẹ wá. Ọ̀dà fa àtìnábì máa tẹ̀ ẹ̀dùnà, àdéhùn yàtọ̀ bá wa ṣe òun gan afẹ́ rí lónìí. Ó ti yé báwọn. Ebi náà ló sọ fún Sọ́ọ́líwù pé wà inna maw'idahum àbí ànábì Lúùtù, fa inna maw'idahum subuh, á padà débẹ̀, alaysa subuhu bi qarib. So gbogbo àwọn anabi Ọlọ́run ni wọ́n lọ bẹ̀. Nígbà sọ̀rọ̀ ta anabi Nuhu níjó ní A máa rí bẹ́ẹ̀ inú orin, inna mina shi'ri la hikma.
Salatu wassalam. Ọgbọ́n bẹ́ẹ̀ nù àwọn.
Ọgbọ́n àmọ́ bẹ́ẹ̀ nú orin múrítọ́ndà òun ní fi ṣe yíhun.
Adama Allahu hayatahu.
Inú orin ẹ̀tọ́ kọ, èmi ti sọ fún yín wípé aláwọn orin táwọn fújì máa ń kọ ni, àbáwọn orin táwọn onídàdàkú àdá kọ ni, àbáwọn orin táwọn oníbàálù kọ ni, àbáwọn orin kọ́dà ń bí orin hip hop ó rí i tó fi ṣe wáàsí.
Èmi mú lónìí ta iṣẹ́ wá sí inú orin Wizkid.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí torí wípé ọ̀rọ̀ ẹ̀dá lèèyàn, kọ́dà nínú orin tí kèfèrí kọ, ó mú yìí tó ṣe déédéé wáàsí.
Masha Allah.
Orin ni wọ́n máa wò ó pọ́nrin ni yóò ṣe déédéé wáàsí. Òun láàfi ṣe déédéé orin àwọn asiru jahili, bí àwọn orin Umurul Case àtàwọn àmì bẹ́ẹ̀, bí àwọn Abdullahi abunu Rawa, àwọn kékeré ń pè wọ́n, àǹtọ̀rọ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Abdul Abasi.
Ó ti bá wọn.
Na'am.
Gbogbo wọn ni náà ní orin tí wọ́n kọ ní jahili kí Ìsìlámù tó dé. Inú àwọn orin wọn á rí ìta ìṣe wá sí.
Bẹ́ẹ̀ni.
Ebi orin tànàbì Nuhu ń gba múrítọ́ndà kọ́ńbé kéjàjì kan, wọn rántí ẹ̀, ẹni ọba gbọ́ máa rántí bẹ́ẹ̀.
Àwọn èèyàn máa tẹ̀lé.
Ń pé anabi Nuha, anabi Nuhu sọ̀rọ̀ fáwọn aráàlú, olójó kan máa rọ̀ lọ́jọ́ tó bá yá.
Masha Allah.
Anabi Nuha sọ̀rọ̀ fáwọn aráàlú, olójó kan máa rọ̀ tó bá yá o. Olójó yẹn máa rọ̀ débi pé ẹni wọn kọ́nù ànìkan ni kò ní rí o.
Masha Allah.
Sẹ́mi wípé ọ̀rọ̀ Nuhu nù ni ara ń tó béèrè nu.
Akramakumullah.
Òun sọ fún wọn wípé òjò kan rọ̀, ẹni ó bá tẹ̀lé mi nìkan
ni ó là.
Náà ni ó là. Ọgbọ́.
Akramakumullah.
Wàhámílì fi min kulli zawjayni ithnayni wa ahlaka illa man sabaqa alayhi wa man amana.
Wa ma amana wa wila qalilun.
Ìwọ̀n sọ pé olójó yẹn máa rọ̀ débi pé ẹni wọkọ̀ Núhà nìkan ni kò ní rí i. Ó ní bí eré bí eré bí eré bí àwàdà, òjò náà bẹ́lẹ̀ o. Àwọn tó wọkọ̀ Núhà nìkan ni wọ́n là o. Àwọn tó ké tí ikún tán nírọ́ nínú à ń pa. Wọ́n wá ń pariwo, Núhà sílẹ̀kùn ká wọlé, Núhà ò sílẹ̀kùn, lómi fi mú wọn dẹ́dẹ́. Ńgbà tó di pa nábì Núhà kó wọn bẹ̀ tí mọ́ra tí ó máa lọ, bisimilayi màjèrà màdìsáhà. Àwọn tí wọ́n ti jẹ́ kèfèrí, nígbà wọn rí òjò pé òjò àgbákò tí ń bọ̀ wá, wọ́n wá ń pariwo pé Núhù má ti lọ, dákun jẹ́ á wọlé. Ọlọ́run ní wa nábì Núhù ò gbọ́dọ̀ dúró.
Sí.
Núhà ò sílẹ̀kùn, omi mú wọn dẹ́dẹ́.
Allahu akbar.
Ọgbọ́.
Akramakumullah. Ó fi orin rẹ̀.
Òun lọ́wọ́ ń wí pé ẹni a wí fún ọba jí ọgbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbà o.
Ó gbọ́. Gbà.
Bí ọba tí wá gbọ́, bí ọba tí wá gbà, ẹ̀sà tí máa wò ní tí o. Abámakí síwájú ọ̀rọ̀ kékeré àbámà àti ńlá àbámà, kọlọ́ má jẹ́ kí kankan kan wá ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ o.
Ọwá wí ihun tán.
Hayakumullah.
Ìwọ̀n ń pé ègbé nífẹ̀ẹ́ nìyàn tá fi rántí ọba dẹ̀ jẹ́.
Ara ẹ jẹ́.
Ègbé nífẹ̀ẹ́ ní jíṣẹ́ tí a kò fi rán.
Ìran.
Ìbùkún àfẹnita pè tọ́dẹ̀ jẹ́ o. Ìyà ń bẹ fún wòlíì èké, ìyà ń bẹ fún àfà mùnáfíkì. Ṣé máa pé orin yẹn ọ̀rọ̀ wá sí ni orin kọ́hún?
Wá sí ni.
Allah Allah.
Ọ̀rọ̀ anábì Nuhu tá a sọ ń dùn ní òun lòun sọ ẹnu ń ta ìtàn tá a sọ òun lọ́ọ́ ra sọ di orin tí ń bẹ nínú orin Múrí Thunder.
Masha Allah.
Kọ́lọ̀ ń jẹ́ mi Múrí Thunder náà ogun kó tún ṣàánú ẹ̀ sí, kó kún sí jù báyìí lọ.
Allahumma
Ọ̀sọ̀mọ́ aláìsí ẹ̀.
Àmọ́ àwọn orin tẹ́ ẹ̀ máa ń kọ yìí, orin Múrí Thunder, Haji Saheed Òṣùpá, Haji Pasuma, how come àfààní àṣewàsí ní ẹ̀ka Kùránì, ẹ̀ka dísì, báwo ló ṣe ń rọ̀ yín lọ́rùn?
Ẹ gbogbo àwọn orin tó orin tí mò ń kọ yìí,
Torí àwọn olùfẹ́ máa wọ́ndà pé àtàyè ṣe.
Gbogbo àwọn orin tó orin tí mò ń kọ yìí, omi ti wà lérí mi láti bí 20 ọdún báyìí.
20 years back.
Yóò sì kúrò lérí mi.
Allahu
Torí mi like music.
Well done, bàbá.
Mo dẹ̀ like bọ́ọ̀lù. Mo dẹ̀ like Yorùbá movie.
Masha Allah.
Inú bọ́ọ̀lù ìmọ̀ wà sí mẹ́.
Masha Allah.
Wá sí mẹ́mẹ́, mo ti lo wá sí bí bọ́ọ̀lù rí. Òun lọ fà á tó fi já sí wípé bọ́ọ̀lù ẹyọ kan.
Ayakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Bọ́ọ̀lù ẹyọ kan, èèyàn 22 ní ó wà lérí fìdí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èèyàn 22 ọ̀hún, àwọn 11 wọ́n fẹ́ jà fún lu kan.
La ilaha illallah.
Àwọn 11 wọ́n fẹ́ jà fún lu kan. Inú àwọn 11 tí wọ́n jà fún lu kan yìí, bọ́ọ̀lù ẹyọ kan yìí làwọn 11 wọ́n máa gbá síra wọn.
Allahu akbar.
Tó bá wà lọ́wọ́ eléyìí, eléyìí ó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Èyí tó wà lọ́wọ́ rẹ̀ yìí, òun wọ́n máa gbé e lọ́nú ilé tọ̀hún. Wọ́n á fẹ́ nìkan sọ̀hún pé ó gbọ́dọ̀ jọ wọlé.
Allahu akbar.
Eléyìí náà lẹ́nìkan tí ó gbọ́dọ̀ jọ wọlé. Àwọn yòókù ọmọ wa dààmú lérí wípé a fẹ́ wọlé yín, eléyìí náà la fẹ́ wọlé yín. Gate man sì ń bẹ.
Lérí bọ́ọ̀lù ẹyọ kan.
Lérí bọ́ọ̀lù ẹyọ kan. Tí bọ́ọ̀lù ọ̀hún bá ti wá ráyè wọnú ilé ń bẹ̀ wọn, àwọn tó gbá wọlé wọn inú wọn dùn, àwọn tí wọ́n tó wọnú ilé wọn inú wọn bàjẹ́. Bọ́ọ̀lù ẹyọ kan àwọn náà nìjẹ́ yẹn.
Allahu akbar.
Bọ́ọ̀lù ẹyọ kan òun ni òun gan láyé tá à ń pè láyé tí gbogbo wa ń lé kí, tá à ń fa kí. Bọ́ọ̀lù ẹyọ kan náà láyé ọ̀hún. So bọ́ọ̀lù ẹyọ kan yìí ni kó wá wá ń fẹ́ wípé káwọn gbá wọlé kí orí ó di tàwọn. Ẹni ọba wìn lọ́ra tó tó bá ti wìn ní òun ní ọ̀wá gbéfe. Ẹni ọba wa rífe gbé òun, òun gan-an lọ́mọ sẹ́ẹ̀sì. Gbogbo ẹni tí ń ṣe wàhálà jẹ́ èèyàn láyé tí ọba tì débi tí ń lọ kì í gbéfe. So àǹfààní bẹ́ẹ̀ yẹn kàn rí pé bọ́ọ̀lù àwọn ń ṣeré ni, àmọ́ ọ̀tọ̀ bá lóye ó mú nǹkan bẹ́ẹ̀. Tó ẹ sì máa rí nínú Yorùbá movie láwọn èyí tí ó mú ẹ̀kọ́ wa. Àmọ́ gbogbo ń ta wí lẹ́ẹ̀mọ́ ara àwọn èyí tí ọ̀dà ń bẹ̀ o, èyí tí ọba da ẹ̀ jù nù, èyí tó bá mú ọgbọ́n ẹ̀ mú.
Lọ́wọ́ ẹ̀ mú.
So kó wa ló sì ní tí ń fi máa fúnra rẹ̀ ní ìsinmi àti fàájì. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta òun náà lọ́rọ̀ ń bùn mí.
Alhamdulillah.
Ọ̀yàn mẹ́tẹ̀ẹ̀ta òun ni họ́ọ̀bì mi.
Hobby.
Ẹ òun ni họ́ọ̀bì mi.
Hobby. Hobby.
Àní òpè ní họ́ọ̀bì ebe èbó ṣe bí èbó kan wí nítorí ni. Họ́ọ̀bì náà ní jẹ́ họ́ọ̀bì. Gbogbo ntọ́ ọba ti ní lọ́wọ́, ntọ́ ọba ti ní lọ́wọ́ tí ń dùn mọ́, yóò máa jẹ́ họ́ọ̀bì fẹ́ lómi tí ò ní.
Oh.
Ọ̀gbọ́n.
Professor.
Bó ti rí nù kọ́.
Professor.
Kọ́sìm dákòjì aráyè lọ bí a ń lọ.
Ayakumullah. Ibi tá a kéwú dé sáà.
Òun ni Baba ńlá wa Anabuwa Ibrahim Aleyhi salatu wa salam, níbi tí ó ti fẹ́ du ọmọ rẹ̀, tó du tí ò rí du, tọ́lọ́run fi wá fi àgbò rọ́pò fún.
Ya Mahabub. Naam. Ẹ̀hẹ́n, ìbẹ̀ládé.
Bẹ́ẹ̀ ni sà.
Gbàtà nabi Nuha, anabi Ibrahim
Aleyhi salatu wa salam.
Wọn àti Ismaila parí iṣẹ́. Ẹ mọ sọ fún wa wípé anabi Ibrahim
Aleyhi salatu wa salam.
Wọ́n parí iṣẹ́ tán tó fẹ́ dú Ismaila tán, wọ́n ti ma Kaaba pẹ̀lú ẹ̀. Lẹ́yìn ìgbà tó ma Kaaba tán, lórí pé òun dú ọmọ òun, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ọmọ wa ní kó ṣe ń tọ́lọ̀ ní ó ṣe, mo ti sọ yìí ń jò ní.
Bẹ́ẹ̀ni.
Ó wá mú ọ̀bẹ, ó fẹ́ dú ọmọ. Nígbà tó mú ọ̀bẹ tí ó dú ọmọ, ọ̀bẹ ò dú.
ọmọ,
Nígbà tó ọ̀bẹ ò dú, Ọlọ́run wa ní kọ́dísọ̀ dákítà rúhìá alátọ́ ọlá kó dú ọmọ rẹ, ó ti mú aláhùn ṣe. Inna kadhalika najzil muhsinin. Bá a ti san àwọn ẹni rẹ lẹ́sàn-án. Wàfàdẹ́yìnà òbídẹ́gbòhìn àdí. Àwa fi àgbọ̀rọ́pò ẹ àwọn kan nú àwọn ìtàn tá a gbọ́, láwọn èyí tí wọ́n fi ṣe wá ní ojú kòkòrò tọ́jọ́ bí fíìmù. Òun ni wọ́n ní màláìka Jìbìrìlù, òun kàn ń bọ̀ wá láti sánmà, ń sì ń fa àgbò lọ́wọ́. Àgbò màláìka ń fa, ń ta àgbò ní. Àbí kára wọn ní àgbò àlìjẹ́nà tí wọ́n ń sìn. Ọlọ́run wá ní ó fa àgbò wá láti sánmà kọ́ wá fà. Màláìka kan dé ni ó kàn fa àgbò lọ́wọ́. Níbo ló ti rókun?
Mashallah. Àbí kára wa ń sán mọ́.
Ṣé okun náà sì wà ń bẹ́ẹ̀? Nígbà fi wà kéèké, wọ́n wá sí àwọn kinní kan fún wa bí àwọn kinní báyìí. Màláìka kan wà dúró, yóò wá fàgbò lọ́wọ́. Wọ́n á gbé Ibrahima, wọ́n mú ọ̀bẹ sí lọ́wọ́ báyìí, wọ́n bọ́ ọmọ ẹ̀ kalẹ̀. Àbí màláìka kan wà mú àgbò lọ́wọ́, wọ́n kàn fẹ̀yìn òun ṣe kákan fi mọ̀ wípé Ọlọ́run fàgbò di ni. Fàfàdà iná òbí débè ní àdéhùn àṣẹ ni pé má pa ọmọ má lọ lè pa àgbò.
Masha Allah.
A ti fàgbò ṣe fídíà fún ọ, lọ lè pa àgbò.
Àgbò.
Má pa àmọ́ pé màláìka lọ́wọ́ àfàgbò wá pé Ibrahim wá ṣé èyí ń túmọ̀ pé Ibrahim ò rí àgbò rí tẹ́lẹ̀. Àgbò títí ń bẹ láyé tó yẹ pé njọ́ tọ́lọ́run ti dá gbogbo yẹn ló ti dá gbogbo ẹranko tá àjọ ń lògbà.
Allahu Akbar.
Àmọ́ Ọlọ́run fi àgbò rọ́pò fún un. Náà Ìsàhákà ò tí ì dé ńjọ́ náà. Ọdún 12 ní ń bẹ láàrin Ìsàhákà pẹ̀lú Ismail.
Ismail.
Tí Ismail àfi jù lọ. Wọ́n bí Ismail ní age of 86 years, ó sì bí Ìsàhákà ní age of 98 years.
12 years.
12 years ntafa. Tó ń gbà tó wá parí èyí ń tán, tí ó di pé ọdún Ọlọ́run ní òun fi ọ̀wá ni kí Ismaila àti Ajara ọmọ abẹ Maka. Maka làwọn ti wá lóṣẹ̀mí tiwọn. Àná Ibrahim wá padà sí Palestine.
Bẹ́ẹ̀ni.
Ó padà síbẹ̀ Palestine tó padà sí yìí, ọlọ́lẹ̀ bá Sára ìyàwó ẹ̀, ó bẹ̀rẹ̀ dáwùlà ńbẹ̀. Ó fi Ismaila àtọmọ rẹ̀ lẹ̀ káwọn ọmọ abẹ ní Maka.
Maka.
Ní Ismaila fi ń jẹ́ Abul Arab.
Masha Allah.
Sọ̀rọ̀ kí mo sọ́njọ́ ní pé ó padà fẹ́ ọmọ kan nínú àwọn ìran Juruhumu. Juruhumu yẹ kọ̀bílà kan ní Yaman, ní Yaman làwọn ti wá sí Maka látara wípé wọ́n rí wípé omi wọ́n máa kọjá lọ tẹ́lẹ̀. Nígbà wọ́n ti rí wípé omi ti wà ń bẹ̀ tá à ń pè ní Zemzem, gbogbo wọn náà bá ń wọ́n bá múlé síbẹ̀.
Ìlú wa ń kún.
Ìlú wa ń kún làwọn náà fi wà ń bẹ̀. Ní Ismaila padà fẹ́ obìnrin Lọ́dọ̀ wọn.
ọ̀dọ̀ wọn. Hiyakumullah.
Naam, èyí ń dúró bá ní gbàtọ́ wa padà sí Palestine tọ́ wa dúró ń bẹ̀, anabi Lutu ń bẹ ní Urdun.
Na'am.
Ó ti bá inú máa ń ti kọ́ Mẹ́rin tí ń bẹ ní Sham, inú ẹ̀ náà ló wà.
Mẹ́rin.
Òun láwa padà síbi Súrátù Húdù tá a sùn níjó ní tá ń bẹ láfi kalẹ̀, tá a fi padà láti lọ lè gbé ìtàn Ibrahima láti ìbẹ̀rẹ̀ ibi tó wá parí sí, tí ìtàn Ibrahima parí sí, òun nù ní ọyẹ báńkà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولقد جاءت رسلنا إبراهيم بالبشرى.
ولقد جاءت رسلنا إبراهيم بالبشرى. Rusuluna, àwọn òjíṣẹ́ wa, àwọn màláìka Ọlọ́run ní rusul. Èyí tí ń sọ ni ìgbà mi Ọlọ́run á pè màláìka ní rusul, á ti pa àwọn anábì Ọlọ́run rusul.
حياكم الله.
Ó ti bá àwọn nù ni.
حياكم الله.
Àwọn òjíṣẹ́ àwọ̀ Ọlọ́run Jáàtì Ibrahima, wọ́n lọ bá nàbí Ibrahima ìgbà ó ti wà ní Palestine padà nìyà. Bilibushire, ó lọ bá Ibrahima pẹ̀lú ròdùnú tó dáa, ó mú wá bá Ibrahim.
Qalu salama.
Ìgbà tí Ibrahim rí àwọn àlejò náà tí wọ́n kanlẹ̀kùn lé ẹ̀, kọ́ọ̀lù sàlámà, wọ́n wá ní Ibrahim ní àwọn màláíkà ní sàlámù aleikum, wọ́n sálámà sí Ibrahim.
Qala salama.
Kọ́ọ̀lá sàlámùn, kọ́ọ̀lá sàlámùn. Ibrahim náà ní wa aleykum sàlámù wa rahmatullah.
Fama labitha.
Ìgbà ó yá, wọ́n wọlé. Bó ṣe rí wọn, Ibrahim sì fẹ́ràn kó máa gbàlejò púpọ̀. Inú ntọ́lọ̀ ń ṣe fún Ibrahim ní pé máa gbàlejò. Ńgbà wá ní alawasala, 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 ah, ojú yìí rojú yìí rí o. Wọn làwọn kan ní àwọn ń lọ ni, àwọn kan ní agbúrò yín náà ní pẹ́yìn odidi àfàgbà, torí pé èèyàn àwò èèyàn ni wọ́n lò wá.
Hayyakumullah.
Òun náà lò wá bá Ibrahim. Ó wá fún wa ní àyègùn òjòkó, ọtẹni fún wa. Ìgbà tó wá tẹni fáma làbísà àǹjá bí ìjìnlẹ̀ hàní fáma làbísà kò jẹ́ ọpẹ́.
Anja.
Ó wá lọ báyàwó rẹ̀ pé ìjà alẹ́ ran lé yàrá pé ń gba àwọn gbà wọn, àwọn kò sóúnjẹ, kò sí àǹjọ, ẹran ni wọ́n fi sóúnjẹ, àwọn ẹran sunsun, ẹran àsun.
Masha Allah.
Ìjà alẹ́ ran lé, ìyàwó ni wọ́n sẹ́ran nù kí ló kọ́ rẹ̀ ma, ó ní ẹ̀yà ẹ̀ sáré lè pa ẹran. Wọ́n wá pẹran, wọ́n ṣe é lásán bí wọ́n ti ṣe. Ó wá gbé e dé, wọ́n gbé e sínú pléètì, inú tirè, wọ́n wá gbé e kalẹ̀ síwájú àwọn òjíṣẹ́ tí wọ́n wá bá.
Masha Allah.
Falamma ra'a aydiyahum.
Falamma ra'a aydiyahum, ìgbà tó wá rí ọwọ́ wọn, la tasilu ilayhi, ọwọ́ tí àwọn màláìka yẹn, ọwọ́ wọn, ọwọ́ èèyàn náà ni. Ó wá rí wípé la tasilu ilayhi, ọgbọ́.
Akramakumullah.
Àwọn màláìka náwó kí wọ́n fi ọwọ́ bọ ibi oúnjẹ, ọwọ́ wọn ò débẹ̀.
Nakirahum.
Nàkírà àwọn àwọn pé ah, àwọn eléyìí tún eléyìí strange o.
Masha Allah.
Àlejò ńlá lélẹ́yìí o, sáwọn èèyàn sì làwọn eléyìí báyìí.
Akramakumullah.
Wa awjasa minhum khifatan.
Wà á jásà mi ní hum khifata. Ibrahim wa bẹ̀rù, ẹ̀rù bà wípé irú àwọn àlejò wo lèyí tọ́ wọlé tọ̀ mí.
Qalu la takhaf.
Àmàláìkà náà tí wọ́n ń jẹ òjíṣẹ́, kọ́ọ̀lù la takhaf. Wọ́n ní wọ́n Ibrahim ò gbọ́dọ̀ bẹ̀rù, wọ́n bẹ̀rù orípa anáwọ́ sí oúnjẹ, ọwọ́ wa ò tó, ọwọ́ wa ò gbọ́dọ̀ kan ẹran, torí pé èèwọ̀ ni fún àwa láti jẹ nǹkan. Òun ló fà tọ́ ọwọ́ fi kàn. Má bẹ̀rù, fọkàn balẹ̀.
Inna ursilna ila qawmi Lut.
Inna, àwa torí akànyàdọ̀ rẹ pé a kí ọ ni, torí pé odidi ànábì Ọlọ́run ni ọ. Ìlú Sáàmù tá a wọ̀ wá, a wọ̀ ìlú Sáàmù wá, ó níbi tá à ń lọ, ó rí dùn là ń lọ.
Masha Allah.
Nbẹ̀ là ń lọ, àmọ́ Akànní àgbà ọ̀dọ̀ àgbà Palestine lọ́dọ̀ rẹ kọjá. Àwa ní ayé àkí odidi ìwọ ànábì Ọlọ́run, ìwọ àgbà ànábì Ọlọ́run. Ọ̀rìn Ibrahim níbo lè à ń lọ? Wá ní òrùsílẹ̀ náà ìlàkà omi lùtì, ọ̀dọ̀ Lúùtù, ìjọ Lúùtù ni wọ́n ní kí a lọ sọ́dọ̀ wọn, níbẹ̀ la fẹ́ lọ. Ọ̀rọ̀ àwọn àjọ Lúùtù yẹn, wọ́n ya wèrè gan.
Masha Allah.
Olórí ni wọn, wọ́n ya àgbákò. Àwọn Ọlọ́run náà wá sí pé a lè lálàsí wọn kápá gbogbo ẹ̀rẹ́.
Wa mura'atun qa'imatun.
Wàmúràtù kọ́ ìmàtún, ìyàwó ànábì Ibrahima, òun wá dúró lẹ́nu ọ̀nà, ń gbọ́n tí àwọn màláìka ń sọ pẹ̀lú Ibrahima. Wàmúràtù kọ́ ìmàtún, torí wípé ìjọ Lúùtù, ànábì Lúùtù, mo sọ fún wa wípé ẹ̀gbọ́n Ibrahima ló bí Lúùtù.
Masha Allah.
Lúùtù àtìyàwó Ibrahima, àwọn méjì nìkan náà ni tí wọ́n gbà fún ànábì Ibrahima.
Alayhi salatu.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Na'am.
Ìgbà tó wá yá, fàgbọ́ ìkàtí, ìyàwó Lúùtù, òun tóun ma gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọjọ́ Lúùtù lọ́hùn, ìyàwó ànábì Ibrahima, ó ti máa péjọ Lúùtù lọ́hùn, ó padà, ìyá ó padà dé wá bá wọn tẹ́lẹ̀, torí wípé ọkùnrin ni lesbianism.
Fadọ́hìkátì.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Iná ni àádà wọn.
Ọkùnrin sọkùnrin àbí?
Ọkùnrin àbí ṣé gay nu?
Gay nìyẹn.
Tọ gay yọ dà fún barakallah, barakallahu fika. Èyí tó bìnrin ní lesbian, àyè bẹ́ẹ̀ kọ́? Èyí tó bìnrin lesbian yẹn kò sí ń jọ náà.
Masha Allah.
Gay ní bẹ, àmọ́ àti gay àti lesbian méjèèjì, òfò àtẹ́rí ibú ni.
Allahu akbar.
Gbogbo obìnrin tí ń ṣe lesbian, òfò ni wọ́n èlò ayé náà.
Allahu akbar.
Ìbínú Ọlọ́run ni wọ́n fi ń lo ayé. Ayé wọn yé padà da gbẹ̀yìn náà ni. Bómi ọba yá wèrè, omi á sì máa da omi lára tí ò ní dúró mọ́.
Bẹ́ẹ̀ làwọn tí ń ṣe.
Torí pé wọ́n bẹ́ẹ̀ làwọn tí ń ṣe gay. Àwọn náà ìbínú Ọlọ́run, irú àgbákò tó bájọ Lúùtù yọ padà bá wọn náà.
Allahu akbar.
Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni pé èyí táwọn àjọ Lúùtù ń senu, èmi dé ní ìyàwó rẹ̀ bá rẹ́rìn fàtọ́ yìí kátí ọwọ́ rẹ́rìn ẹ̀rín wo ló ní pé ìjọ Lúùtù wọ́n jẹ kísáyà. Sẹ́ẹ̀rí ẹnu ẹ̀rín tí ìyàwó Ibrahim ní ń bọ̀, ẹnu ẹ̀rín tó rí un sẹ́ẹ̀rọ ìwà jọ́ tí wọ́n ma tí òbí ma ẹnu ẹ̀rín tó rí táwọn màláíkà tọ́lọ́hún rí lókèrè yìí pé ah, ìyàwó Lúùtù, mo ní mo fẹ́ pàjọ ìyàwó Ibrahim, mo ní mo fẹ́ pàjọ Lúùtù rẹ pẹ̀lú nǹkan ṣe fún mi tí ò da, inú rẹ sì dùn sí ẹ sọ fún ẹni yóò bímọ.
Allahu akbar.
Fabasharina bí Ishaq.
Ó dunnú sí wípé àwọn àjọ tí wọ́n ń hùwà bínú Ọlọ́run, Ọlọ́run wa ni mo fẹ́ bá wọn wí, wá ní, "Ah, Ọlọ́run, you are right. Ah, Ọlọ́run, you are, ah, Ọlọ́run o ṣeun Ọlọ́run ẹnu, thank you God, thank you God." Tó wí Ọlọ́run, ah, ṣé pé ntí mo ṣe ọmọ pé ntí mo ṣe dáa. Fabasharinaha.
Bí Ishaq.
Àwa fún ní àwa lẹ́yìn màláìka, ẹ sọ fún ẹlẹ́nu ẹ̀rín tó rìnrìn, mo fi ọmọ kan kọ́ kọ́dọ̀ ọmọ tí ń fún Ìsàhákà ló kọ́ rẹ̀ ọmọ jẹ́.
Wa min wara Ishaq Yaqub.
Ń bọ̀ wá, ẹ máa wo nǹkan.
La ilaha illallah.
Ń bọ̀ wá wí bẹ́ẹ̀, Ibrahima wa, Ibrahima ni a àwọn màláíkà tó ní ó bímọ. Ibrahima ni a pé ìyàwó mi ó tún bímọ, a wọ́n ma Ọlọ́run wọn máa ṣe ń bí tí ń wí bẹ́ẹ̀. Ọlọ́run ní sọ fún Ibrahima oníwà mi wàrà ìṣe Ibrahima Ìsàákọ̀ Yakuba, oní Ìsàákọ̀ tí mo wí hun, mo tún fún òun náà lọ́mọ Ìsàákọ̀ yóò bí Yakubu.
Allahu akbar.
Ọlọ́run ti ó ti promise àwọn méjì, ó promise wọn ní ọmọ méjì báwọn àbí?
Bẹ́ẹ̀ni.
Ó tún wá so kọ́ wọn kalẹ̀.
Allahu akbar.
Jẹ́ n sáré dọ́lọ́hùn láàrin yìí.
Hayyakumullah.
Ìjẹ́ Ibrahima bí ọmọ mi lẹ́yìn Isahaka àti Yakub?
Na'am.
Lẹ́yìn Isahaka àti Ismail?
Ismail.
Ǹjẹ́ ó bí màmí? Ó bí ọmọ mi, ó bí ọmọ 10 sí.
Allahu akbar.
10 ní Ibrahima tó bí sí. Efi ń jẹ́ 12. 12 ní gbogbo ọmọ tí Ibrahima bí. Àmọ́ Isahaka àti Yakub, Isahaka àti Ismail tọ́já sí wípé ọ̀nà àrà Ọlọ́run ni wọ́n fi wá, àwọn méjì òun nìkan lọ́lọ́run sí lànàbí. Àìjà nàbí tàwọn àyókù ni òjì àmọ́ wọn.
Allahu akbar.
Wọ́n bá wọnú tíra dáadáa tó ní jìnnà dáadáa ọkàn bọ́ọ̀ bá sì kàn ó ti bá wọn ọ á sọ fún ọ.
Masha Allah.
Kọ́ra á ka okọ̀ gbogbo ẹ̀.
Masha Allah.
Tí Ibrahim tó bí.
Akramakumullah.
Àmọ́ àwọn méjì òun náà ni wọ́n nínú buwa, wọ́n sì ní risala.
Masha Allah.
Naam, ṣé wàá rí ìdùnnú tí Ọlọ́run fún Ibrahima, àbáwa Nurudeen, ìdùnnú tọ́lọ́run fún Ibrahima, ṣé àmọ́ wípé ó yẹ kí Ibrahima ìdùnnú yẹn pé ibi ya pé Sáárà látijọ́ yìí gbogbo bímọ, ah, ó yẹ kí ìdùnnú wọn fọ́ lójú kó di lójú, kò yẹ kọ́ rántí tí ó yẹ kó ìtẹ̀lé ẹ máa lọ, ẹ máa lè pa àwọn ẹkúlẹ̀ jẹun tẹ́ ẹ ti bá wà lórí retí wa, àwa ti yóò ti wa ayé ẹ̀kọ́ ẹni àgbákò ọba ṣe kọ́ máa lè ṣe. Mélòó àfà lónìí lórí eré ọ̀dọ́dọ̀ rẹ̀ tí ó wà rántí ìbànújẹ́ tí ń bẹ lórí àfẹ́ ẹgbẹ́ rẹ̀?
Allahu akbar.
Mélòó àfà lórí eré ọ̀wà lọ́dọ̀ tiẹ̀ tí ó wà rántí ìbànújẹ́ àbí ṣòro tá àfẹ́ ẹgbẹ́ rẹ̀ fèsì lórí dáwà?
Allahu akbar.
Ẹni tí ó wí ni pé gbẹ́kú sara wa. Tí a máa pé Lúùtù òun ní àyè tiẹ̀, ìlú tiẹ̀ ti ń darí Urdun, eléyìí náà ní ìlú tiẹ̀ ti ń darí, ònkálukú ní àwọn iṣẹ́ tí ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Ìdùnnú wa dọ̀dọ̀ tiẹ̀, àwọn màláíkà wa ní afẹ́ lè kó ìbànújẹ́ báwọn ìlú ẹnìkejì rẹ̀, ó ti yé báwọn. Ó wá gbàgbé ìdùnnú tí wọ́n ti fún un pé òbí bọ́ máa ṣe válù tóun, ó wá gbàgbé ọmọ, lọ́ba bẹ̀rẹ̀ sí bá àwọn màláíkà nígbà tó ń bá wọn dírágì ní Ibrahima. Àánú ọmọ bọ̀dá rẹ̀ ṣe.
Allahu akbar.
Ó wá bẹ̀rẹ̀ sí bá wọn dírágì. Ìjọ lè ṣáájú díẹ̀ sí àbó ti sun ni.
Qalat ya waylata.
Ẹ tìyàwó nù, ìyàwó ń wí pé yá wa ìlàtẹ́, ó ní yéé àlídù.
A'alidu
Ẹ ń bọ̀ àlídù, ṣé ẹ̀sìn ní bìmọ̀ wàhánà àjùsùn.
Èmi tí mo ti darúgbó wà á bá bá àlè ṣe ká. Ọkọ mi náà ló ti wà ní age of 98 years yìí. Ìwọ láti wá ó gbé ti òun gan ọ̀wà àgbàlámà, ọkọ òun gan gbogbo nǹkan òun ti wà ńlẹ̀ẹ́lẹ̀, ọ wà ńlẹ̀ẹ́lẹ̀, kò gbé ìka màmá.
Hayyakumullah.
Òun náà ṣe bí ìjọ òun ti fọwọ́ gbé gbẹ̀yìn.
A tún pèrún pèrún sí i, kò móhùn jáde.
Wà á sábà.
Wà á bá bá àlè ṣe ká. Àtijọ́ sùn yàrá mọ́ bọ́fọ̀ wọn kan gbogbo ẹ̀, kò sí nǹkan kan tí ó kò sí mùdùmùdù ò sí ń bẹ̀ mọ́. Ń wí bẹ́ẹ̀, àwọn màláíkà wa wo, àwọn wa wo sára, àwọn wa wo pé èwo là ń sọ yìí, Ọlọ́run sọ̀rọ̀ wọn pé ńgbà náà kíní kan ò dìde.
Inna hadha la shay'un ajib.
Inna hadha, èyí ọ̀rọ̀ tẹ́ wí yìí o, làṣẹ ẹbí lọ o, làṣẹ ìwọ̀n ni àjíb, ọ̀rọ̀ yìí wonderful ni o.
Qalu.
Làmàláíkà bá ń dá sára lóhùn wípé.
Àtàjàbínà.
Àtàjàbínà min amúrìláì. Èsè ìwọ sára, ìyàwó ànábì Ọlọ́run, àtàjàbínà min amúrìláì. Ọfẹ́ máa ṣe surprise lérí iṣẹ́ Ọlọ́run àtàṣẹ Ọlọ́run tó ní àsọ fún ọ pé ó bímọ.
Rahmatullahi.
Rahamatullahi. Àwọn màláíkà sọ yìí pé èsè tó ń why you are doing like this?
Why did you surprise?
Bọ́ bá ṣe wo wí ṣé ẹ mọ̀ yìí, ẹ máa ṣe èbó, ẹ sì máa wí pé ẹ kọ̀ rẹ tiẹ̀ èbó tó dé èbó lẹ̀ gan, ebi sọkúsọ ọlọ́kọ sọ tó dòun. Ẹni ọkọ ṣe èbó láyé, ìsọkúsọ ọlọ́sọ tó dòun.
Allah.
Wọ́n kà bá gbà bẹ́ẹ̀ ni lójú orí.
Òun lọ́wọ́ di tí wọ́n ń tírì tiẹ̀ lóde èbó.
Qalu àtàjàbínà min amrillahi rahmatullahi wa barakatuhu alaykum.
Kọ́sìm. Ń bọ̀, màláìka bá ń pè rahamatullahi, ọ̀là Ọlọ́run, wà barakatuhu alaykum, àtàlùbáríkà Ọlọ́run kọ́ máa bá yín, ahlal bayt, ẹ̀yin ara lè Ibrahima, àtànú àtọ̀là àtọ̀là ni ó máa jẹ́ tiyín o.
Innahu hamidun majid.
Àmì dùn lọ́lọ́run, ọba tó ma ọpẹ́ dá fún yàn ní yàrá ṣe dáadáa fún majidun, ọba tí ó tóbi, ó sì máa gbé nǹkan tó kéré tóbi.
Akramakumullah.
Naam, afa.
Falamma dhahaba.
Ń bọ̀. Ń bọ̀, sábà pé Ibrahima ń bẹ̀rù lọ́wọ́, ayé bẹ̀ kọ́, ń bọ̀ wá yá Ibrahima, ara rẹ̀ wá balẹ̀ díẹ̀. Gbé àtà rẹ̀ balẹ̀ ẹ̀ kọ́rọ̀ tìyàwó tó wọ́n sọ, ọmọ tóun ti gbọ́ òun Ibrahima ọ̀tọ̀ ní tí Ibrahima ń rò tọ̀rọ̀ ọmọ tóun gbọ́ lòun bá àwọn màláíkà dírágì wípé á ẹ̀sìn ní ìbímọ kíní kan. Ibrahima wà ń wò báyìí pé ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí, àní wọ́n fẹ́ pa ìjọ ọmọ bọ̀dá mi rẹ́.
Ọ̀fọ́ ni.
Ọ̀gbọ́n ni.
Hayyakumullah.
Sara, wọ́n fẹ́ pàjọ, wọ́n fẹ́ pa ìlú ọmọ bọ̀dá mi rẹ́ tó jẹ́ pé mi náà mọ̀tọ̀.
Masha Allah.
Òun náà, èmi náà lọ tẹ̀lé wá sí sáàmù yà yìí kóun náà tó tẹ̀dó síbẹ̀ ni. Ara mi náà ló ti rí nùbúwà rẹ̀. Ọ̀rọ̀ lóòótọ́, ọmọ Ọlọ́run lábí oore ni lóòótọ́, àmọ́ ìbànújẹ́ kan ló tún fẹ́ wọlé tọ̀ mí yìí. Kò sí ẹ̀dá tó lè ṣe bẹ́ẹ̀. Gbogbo àwa tá à ń bẹ láyé lónìí, bí dùnú bá dọ́dọ̀ rẹ, bí ìbànújẹ́ bá ń bẹ lọ́dọ̀ ẹnì kejì rẹ, ò ní ro tiẹ̀, tara rẹ lọ́mọ yòó.
Wọ́n àfa àtọ́ta yóò fún ọ̀dẹ́ náà ti pé àfa mi ń bẹ tí ó mọ̀ lówó.
Ẹ ṣé kó lè kó fún wọn ni? Èyí ò ká wí, èwo la tó dálẹ̀ yìí kọ́ sí.
Ó lè kọ́ sí ànábì Ọlọ́run.
Èyí sọ, èyí ń sọ̀rọ̀ ọ̀rú, ọ̀ ń sọ̀rọ̀ ọ̀rú.
Ṣèbá àwọn àfa kan wọ́n kó ráìsì fúnlẹ̀ yìí tí wọn ò sì pín fáwọn àfa yòókù ẹgbẹ́.
Ẹ ó wọn ni wọn ò pín, èyí ò ká ń wí.
Irú èyí nǹkan.
Àníbóore bá dọ́dọ̀ rẹ sẹ́, bí ìbànújẹ́ bá dọ́dọ̀ àfẹ́ ẹgbẹ́ rẹ kan, lọ́ba dárò bànújẹ́ náà bá a sánà, bí bànújẹ́ wọn ò sí ń dọ́dọ̀ rẹ̀.
Hayyakumullah. Masha Allah.
Má jọ já pé dùnú tiẹ̀ nìkan lọ́ọ́ máa rí, ọ̀tọ̀ la yẹ tó wò. Àfa tí wọ́n kó ráìsì fún, tí wọ́n ní ọ̀ha fáwọn èèyàn tí ọ̀ha pírọ́blẹ̀mù àtẹnu tó kó fún nìyà, àwọn tí ó sì ha fún náà, ìbọn ń bọ̀ wá látọ̀dọ̀ ẹlòmíì fún wọn náà.
Falamma dhahaba an Ibrahim ar-raw'u.
Nígbà tí ẹrù ti ń ba Ibrahima, tẹ́rù wọn lọlẹ̀.
Waja'at al-bushra.
Wájà àti wùlìbùsùrà, tá a sì ti fún ní ròdùn pé yóò bímọ. Ẹ̀wọ̀n nǹkan, nígbà tí ẹ̀rù tí ń kọ́kọ́ ń bà ńgbà tá a màláíkà dé, ẹ̀rù tó kọ́ bá yí pé séèyàn ni àbí irú àwọn olè tẹ ẹ̀rù wọn tá ọkàn rẹ̀ balẹ̀, a sì fún ní ro pé yóò bímọ. Lẹ́yìn ìgbà tá a sì yín tán, ẹ̀wọ̀n Ọlọ́run tí ń ròyìn Ibrahima, Ọlọ́run ní ròyìn bí Ibrahima ṣe válù tó lọ́dọ̀ rẹ̀ nù ni. Ẹ̀rù tí ń bà, ọkàn rẹ̀ balẹ̀ àkọ́kọ́.
Waja'at al-bushra.
Ìró pé yóò bímọ àti fún ní ìró pé yóò bímọ, ìdùnnú ti sọ̀kalẹ̀ sínú ilé rẹ̀.
Yujadiluna fi qawmi Lut.
Ṣéun bàbú yujadiluna ìtún wa ń bá wa ṣe fàǹfà, ń bá wa drag fi
حياكم الله.
في قوم لوط.
káwọmì Lut, nípa ìjọ Lúùtù tí abẹ́lẹ̀ parẹ́ ní wọ́n ń pè ẹ̀ màláíkà, ẹ̀ má lọ, ẹ dákun, bí Lúùtù ṣe jẹ́ sí mi rè, fámìlì mi ni, ẹ dákun, ẹ má pàlú rẹ̀, ẹ má ṣe gbà, ẹ má ṣàwo. Ìyàwó sì ní ìlú tí wọ́n fẹ́ parẹ́ òun tó dùn mọ́ ìyàwó òun ló mú ọmọ wá.
لا إله إلا الله.
Ọkọ ò sì fẹ́ kí wọ́n pa ìlú rẹ̀. Ọgbọ́ gbàtọ́ wa yàtọ̀ wọn àtàwọn màláíkà jọ ń fi fàǹfà lórí ẹ̀.
Inna Ibrahim.
Ọlọ́run ní Ibrahim àtẹ̀rí yẹn wà nábì Ibrahim àtẹ̀rí wọn làhálímùn, ó ń sùúrù púpọ̀ ní. Awahum munib, awahum ẹni, awahum ẹni tí ń pe Ọlọ́run tí ó jìnnà sọ́lọ́run ni, munibu ẹni tí darí gbogbo nǹkan lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ya Ibrahim.
Láàmàláìkà bá ń sọ fún Ibrahim wípé
A'rid an hadha.
àrídí àní hadha Ibrahim, àrídí àní hadha, àrídí àní hadha, gbójúkúò, gbójúkúò ń bẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, kájú ẹ̀ kúò ń bẹ̀, torí ibi tó ń lọ ni má lọ bẹ̀. Oríire tiẹ̀ tá a fún ọ ní kò fọwọ́ mú, má lọ ibi tó ń lọ ni. Ìnáwó èyí tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kọ̀díjà àmúrù ràbíkà, àṣẹ Ọlọ́run pé yóò pa wọ́n rẹ́, wọ́n ti lẹ àṣẹ, wọ́n ti lẹ gbogbo àṣẹ sílùú pé ń bọ̀ wá parẹ́.
Qad jaa amru
Bọ́lá báyìí ti lè lẹ àṣẹ síbì kan pé wọ́n pa bì kan rẹ́, kò sẹ́ni tí ó bá sọ̀rọ̀ tí ó gbọ́.
Wa innahum atihim adhabun.
Ọlọ́run o ń bọ̀ ibi tá a dé yìí, Ọlọ́run má lẹ kàlẹ́ndà yà sílé wa, má lẹ pósítà àgbákò sílé wa. Ìtọ́ba yìí mú Ọlọ́run tọ́lá ìmọ̀láìkà ẹ sáyìn ilé lágbájá ọ̀ǹdì kínní kan, èmi Ọlọ́run ń bọ̀ wá jà.
Nígbà tíjọba bá
Káyàyàyàyàyàyà, ó ku ẹni tí ó da Ọlọ́run padà. Èsè má ò sí lọ́rọ̀ Ọlọ́run.
Jalla jalaluhu.
Bọ́lọ̀ ń bá la lẹ́tà yà sílé àfà sẹ́nu ọ̀nà lé rẹ̀, tọ́ba lẹ lẹ́tà àgbákò àbí ìyà sí ẹgbẹ̀rún dalẹ́lú ò lè ka Ọlọ́run kò mẹ́, àbí tí ọba ti kọ lẹ́tà àwọn lókù. Àmọ́ tọ́ba kọ ọ àmọ́ dalẹ́lú sàbọ̀ ọmọ kìnnìkan sà à tí wọ́n ti lẹ lẹ́tà.
Masha Allah. La quwwata illa billah.
Ọwọ́ alẹ́ ẹbẹ̀ síjọ Lúùtù. Ìgbà tí Ibrahim tó mọ nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run, ọwọ́ alóhùn gba àwọn màláíkà ni ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ yẹn gbójú.
Walamma
Ọ̀rọ̀ ti kọjá.
La ilaha illallah.
Atihim adhabun gairu mardud, àbí ìyà ń bọ̀ wá bá wọn gairu mardud, tí ò sí defense, àbí kílẹ̀ ń pè ẹ, kò sí defense, ẹni tí ó defense ìyà wọn, Ọlọ́run ní ìrí òun tọ̀.
Naam. Akramakum Allah sa.
Naam.
Ọ̀rọ̀ anábùwà Ibrahim kẹtó bọ́sítà anábùwà Lut, béèrè méjì kan bẹ, wọ́n ní ẹ fẹ́ kẹ bá wọn fa pọ̀ mọ́ kọ́rọ̀ ilé clear.
Naam.
Ẹni anábùwà Ibrahim ó bí ọmọ 10 sí i.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ 12.
Àmọ́ àwọn méjì, Ismail àti Sàákà nìkan ni wọ́n nínú mú wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn 10 ọ̀hún, ṣé Hajara àti Sára ló bí àwọn náà àbí ta ló bí àwọn?
Ọ̀rọ̀ ọjọ́ mi nù ni.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé
Ìfẹ́ kẹ́ da kínní irú ìwò táìmù yìí.
So padà sí Maka lọ bá Ismail àti Sarata.
Àná Ibrahim ó padà sí Maka mọ́, ó kú sí Palestine, ibẹ̀ ló kú sí, Madinatu Khalil, ibẹ̀ ni wọ́n ń pè ibi tí wọ́n ṣe sí Palestine náà ló kú sí. Kò padà sí Maka mọ́, ọkàn fọmọ òun ló ó fi dógò síbẹ̀ ni ìdógò síbẹ̀ òun torí ànábì tí ń bọ̀ wá ń gbẹ̀yìn ayé, òun ló fi Ismaila dógò síbẹ̀, òun lọ́ba tó pa ànábì ó fi wá ní Maka, àrọ́mọdọ́mọ Ismaila òun ló padà bí ànábì. Èyí òun afa yìí ń sọ afa.
Walamma ja'at rusuluna Lutan.
Falamma ja'at rusuluna Lutan siya bihim wa daqa bihim shar'a falamma yóò da fún afa. Ìjọ Lúùtù àwọn máa bá ọkùnrin sùn ni, táwọn àlejò ọkùnrin, àwọn ọkùnrin máa bára wọn sùn ni, wọn yìí bá obìnrin láṣepọ̀, àwọn ni wọ́n ń ṣe géè. So bálejò bá wá wọ inú ìlú, ilé tàlejò bá wọ̀, gbogbo wọn máa wá du inú ilé ọ̀hún, wọ́n wá dún wájú ta lé, wọ́n wá ní kó ń lé ó sílẹ̀kùn, àlejò tó gbà lánàá iná la fẹ́ rí. Wọ́n wá mú àlejò wọn, wọ́n mú wọnú ilé, wọ́n máa bá, wọ́n máa tó kòró fún ọkùnrin sọkùnrin, wọ́n máa ṣe lèwàtì. Èmi dé ńgbà tó yá, ìjọ Lúùtù, Ọlọ́run ti kọ lẹ́tà àyà fún àwọn ọmọ àmàláìkà náà, wọ́n wá kú ò lọ́dọ̀ Ibrahima. Falamma jaa rusuluna Lutan, Ìgbà tí àwọn òjíṣẹ́ wa tí wọ́n fún Ibrahima nírò pé yóò bímọ, wọ́n wá lọ bá Lúùtù nílé.
سيء بهم.
Sẹ́nígbà tí Lúùtù rí wọn, kọ̀ mọ́ pa àwọn aláìkọ̀ Ọlọ́run ni wọ́n sí àbí ọba bu ẹkún.
وضاق بهم ذرعا.
Bí ti ń wọlé bẹ́ẹ̀ ni ń jáde pé àgbà kò dé, yàrá pé tó fi wẹ́rù kọ́ ọmọ àlejò, ẹ káàbọ̀, àgbà kò dé, nǹkan dé, ní bá ń sunkún. Kí ni ń pa á lẹ́kún ni pé àwọn eléré ibú yìí, àwọn àlejò ọkùnrin tún ni, àwọn ọmọ eléré ibú yìí ó tún wáyà yín nísìn, wọ́n tún wá bá àwọn àlejò yìí sùn. Kò mọ̀ pé màláyé, kò mọ̀ pé àwọn tó, kò mọ̀ pé àwọn tí wọ́n wá pẹ̀lú kọ̀ńténà àgbákò ni.
Àlejò tó gbàlejò lọ.
Yẹn dé pẹ̀lú àwọn
وضاق بهم
Àwọn wẹ́pọ̀ ń bọ̀ àfà, ń bọ̀ àfà yìí, wọ́n dé pẹ̀lú àwọn wẹ́pọ̀ tó le, àwọn àlejò tó ju àlejò lọ, àlejò tí dé tó nílé tí ó wọnú kòtò kọ̀ wọ́n ò sì mà ẹ̀rù pé kí wọ́n má fi ṣe wọ́n ń sùta nígbà ni wọ́n ń banújẹ́ ní sunkún.
وقال هذا يوم عصيب.
Hadha yawmun azim, ọjọ́ àgbákò tún lónìí, ariwo tún ta nínú ìlú àwọn ọmọ eléré ibú yìí, àbá kọ́sìm.
Hayyakumullah.
Ọlọ́run fẹ́ràn ju ànábì púpọ̀.
Allahu alayhi wa sallam.
Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ànábì ni ìgbẹ̀yìn òjíṣẹ́, ànábì mi ò lè wá má. Òun ló fà tọ́lọ́run fi fayé lẹ̀. Ọjọ́ ayé tí umuru ayé, ìsẹ̀mí ayé, ẹjọ́ ọjọ́ eré tí ń bẹnu ayé kéde tí ń lọ, ayé ṣẹ̀ṣẹ̀ hewu ni.
Allahu akbar.
Ara ayé ṣẹ̀ṣẹ̀ gbóni, kò tí ì di jọ̀kújọ̀kú. Ó dìgbà wá di jọ̀kújọ̀kú kí alẹ́ ayé ó tó dé. Ànábì wa ní gbẹ̀yìn àwọn ànábì, òun ní gbẹ̀yìn òjíṣẹ́ tí ọ̀sán ànábì mi mọ́ lẹ́yìn rẹ̀. Ló fi jẹ́ pé gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, tí wọ́n lọ ní ìlú kọ̀ọ̀kan ní tí ọjẹ́ tí wọ́n fi ń ṣe lọ́hùn, tó jẹ́ àládà àwọn tó fi ń ṣe lọ́hùn. Àti ń kà á bọ̀ láti rí Hudu, láti rí Sọ́ọ́líwù, láti rí Nuhu, àti ń kà òǹkálùkù ló ní ẹ̀ṣẹ̀ tí wọ́n fi ń ṣe lọ́hùn. Ẹ wá dérí Lúùtù yìí náà, òun náà ní tiẹ̀. Ṣùáìbù òun náà ní tiẹ̀. Òṣùwọ̀n pẹ́rẹ́ngì àǹjí pẹ́rẹ́ngìndì òun ní tiẹ̀. Anabi Musa òun náà ní tiẹ̀. Àwọn òpìdán làwọn àwọn ológun, àwọn ni wọ́n ń da yẹ́rú. Gbogbo tí àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan wá fèsì, tíjọ wọn fèsì, tọ́lọ́run fi pa wọn rẹ́, gbogbo ìwà ni wọ́n ń bẹ lónìí. Ọlọ́run ò sì pa wá rẹ́.
Masha Allah.
Ó kó gbogbo ẹ̀jọ́ sójú.
Gbogbo ẹ̀ ní mẹ́yàn yìí.
Allahu akbar.
Pàápàá káì, pàápàá jùlọ kọ́lá ìmẹ́ Nàìjíríà yìí. Kò sí ní tí Ọlọ́run fi pa àwọn àjọ gbogbo àwọn ànábì Ọlọ́run rẹ́ tí ò sí Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀.
Ọlọ́run sì fi wá lẹ́yìn wò wọn náà. Àwọn èèyàn á rò wípé Ọlọ́run gbàgbé, àmọ́ sọ eléyìí fún wa ká lè mọ̀ pé òun ti ṣerú ẹ̀ rí, òun ò ní ṣerú ẹ̀ mọ́, nítorí wípé ọkọ̀ sáà nábì mọ́, ọjọ́ ayé tó sì kù ó ti àfi káyé ó lo nǹkan rẹ̀ kó òun bẹ̀ kí gbogbo yọmọ bọ̀ wá.
Masha Allah.
Allahu akbar.
Ń bọ̀ wá yá anabi Lúùtù ní àgbákò.
وجاءه قومه يرون إليه.
Tẹ́ríbi tí Lúùtù ti ń banújẹ́, tí ń banújẹ́, tí banújẹ́ bá a fàjá àti ìlẹ́yìn kọ́ òun.
جاءه قومه.
Àwọn àjọ rẹ̀ tí àwọn ń ṣe gé ẹ pé àwọn eléré bùn ọjà àhàwù, gbogbo wọn bá sí dé, ee àwọn ànábì Lúùtù àfà, ee wọ́n bá ń pariwo àfà, àwọn àlejò dà, àwọn aláwọn àlejò ti wọlé rẹ̀, torí ìyàwó Lúùtù òun lọ́lọ́ lé, òun ní máa lè sòfófó fún wa.
Tó ń jọ lórí ibú.
Tóun jẹ́ lórí ibú ìyàwó Lúùtù, eléyìí ibú ni ìyàwó Lúùtù.
Hayakumullah.
Àyàwó Lúùtù àti ìyàwó ànábì Nuhu, àwọn obìnrin méjèèjì wọn, àwọn ní first class eré ibú nú àwọn obìnrin tí ń bẹ gbogbo àgbáńlá yé.
Masha Allah.
Gbogbo ìyàwó àfà tí ń bá tí wọ́n ń gbàbọ̀dé fọ́kọ rẹ̀ yóò máa bẹ pẹ̀lú àwọn ìmọ̀ràtù Nuhu àti ìmọ̀ràtù Lúùtù. Ìyàwó àfà tí bá ń gbàbọ̀dé fọ́kọ ẹ̀, ìyàwó àfà tí ó fẹ́ kí ọkọ rẹ̀ ó ní progress, ìyàwó àfà tí ń mú páàsì ọkọ rẹ̀ lẹ̀.
Allahu akbar.
Ìyàwó àfà tí ń mú páàsì ọkọ rẹ̀ lẹ̀.
Hayakumullah.
Ìyàwó àfà tí ń ṣépè fọ́kọ, ìyàwó àfà tí ń tú àṣírí ọkọ, ìyàwó àfà tí ń fojú fẹ́ ọkọ rẹ̀ tí ò fọkàn fẹ́.
Masha Allah.
Òun àti ìyàwó Lúùtù àti ìyàwó Núhù, Ọlọ́run má jẹ́ ànírú wọn.
Àmín.
Àwọn tó sì fún kó wá kọ́lọ́ má ṣe wọ́n nírú wọn.
Àmín ya Allah.
Ẹni ó sì ti nírú wọn náà, kọ́lọ́ wọn bá wọn kó ṣàánú wọn.
Àmín.
Àwọn tá à nírú wọn, ọlọ́mọdé ànírú wọn.
Àmín ya Allah.
Ọ̀dà pẹ̀lú ntọ́lọ́ ń ṣe fún wa yìí, adúpẹ́ pẹ̀lú ntọ́lọ́ ń ṣe fún wa, adúpẹ́ pẹ̀lú ntọ́ ṣe fún wa.
Alhamdulillah.
Adúpẹ́ o.
Alhamdulillah.
Àwọn ọ̀kan ní nísìnyí, òun ní ó lọ mú páàsì wá, ní ó lọ pé gbogbo wọn pé àwọn àlejò ti dé bọ́kọ̀ wọn o.
وجاءه قومه يرون إليه.
Wọ́n á dé, wọn kanlẹ̀kùn Lúùtù.
ومن قبل كانوا يعملون السيئات.
Wà mí ń kọ́bìlù, Ọlọ́run ní wọn ọ̀sẹ̀sẹ̀ máa ṣe, kì í ṣàkọ́kọ́ nù. Kánú yá màlúù náà ṣe yìí àti wọ́n ti ń ṣe rí ibú yìí ti pẹ́, wọ́n ti ń bẹ̀rẹ̀ ibú bọ̀ pẹ́.
قال يا قوم.
Ẹ̀ ń bọ̀. Gbogbo ẹni àgbákò bàbá tó ṣe rí ibú kan, tó sí wùwà kan tágbákò bá, ẹ má rò pé first ìwà tí ọkọ̀ wù nù. Èèyàn ò ní wu first ìwà kágbákò bá yàn. Ẹ lọ lè mú kí n lọ́wọ́.
Ó ti mọ̀ sí o ti pẹ́.
Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tí ó kọ́kọ́ wu ìwà ẹ̀ṣẹ̀ kan tó yẹ pé wẹ́ẹ̀sì àkọ́kọ́ tí ọkọ̀ wù náà làgbákò wà bá, kò sí. Ọlọ́run yẹn ṣe bẹ́ẹ̀.
Ìdájọ́ bá wọn.
Ọlọ́run yẹn ṣe bẹ́ẹ̀. Ọkọ̀ọ̀kọ́ wùwà àgbákò, ọkọ̀ wùwà eré ibú lákọ̀ọ́kọ́, ó yẹ escape ẹ̀, yóò wọ eré ibú lẹ́ẹ̀kejì. Gbogbo ẹni tí ń jalè tẹ́ẹ̀rí olè tẹ́ẹ̀rí tí wọ́n mú, tí wọ́n tọ́ táyà sí lọ́rùn, àkọ́kọ́ tí ọkọ̀ jalè fọ́n kọ́ ní ogun àkọ́kọ́, ogun àkọ́kọ́ tí kò lọ rè, ogun àkọ́kọ́ tó kọ lọ rè, ìyá ń búrẹ́dì tó jí búrẹ́dì ẹ̀mú ibò tí ń practice bẹ́ẹ̀ kó tó wọnú
Jẹ́ ti pọ́ lọ́wọ́ ó mọ̀.
Kó tó lè gbé wọ́n ní pálọ̀ wọn mú ọ ti pẹ́. So Ọlọ́run ẹ ntọ́la ìbọ́lá lọ sọ yìí, Ọlọ́run ní wà kọ́ni kánú yá màlúù náà sẹ́yà wọ́n ti wà mí ń kọ́bùlù kánú yá màlúù, wọ́n ti ń ṣiṣẹ́ bí ìyẹn bọ̀ ti pẹ́, kìí sàkọ́kọ́ rèé.
قال يا قوم.
Anabi nu ńgbà àwọn adéwájú lé nuhu kan Lúùtù kan sílẹ̀kùn ni, ó wá sílẹ̀kùn, ó wá fẹ́ àdírẹ́sì wọn.
يا قوم.
Àwọn àlejò tí wà nílé, táwọn wà nílé, àwọn àlejò táwọn ti gẹ̀gùn kalẹ̀ pé ẹ má bọ̀. La ilaha illallah. Àwọn màláíkà Ọlọ́run, àwọn gẹ̀gùn kalẹ̀, àwọn sẹ́ẹ̀tì ni màláíkà, àwọn màláíkà tí Nuhu gbà lálejò káì tóun náà mà ebi àwọ̀ èèyàn ni wọ́n gbé wá, àmọ́ wọ́n sẹ́ẹ̀tì kalẹ̀, àwọn jòkó, wọ́n sì yá yìí dáadáa.
قال يا قوم.
Anabi Lutu wa wá jáde sí wọn, yóò wá àdírẹ́sì wọn, ń pè ya qaumi, ẹ̀yin ìjọ mi, ẹ̀yin ya qaumi, ẹ̀yin good boy. Tẹ́rí àwọn ọmọ mi ò sì máa tanra wọn, ìwé lérí ibú ọmọ tó ń pè ń good boy. Ẹ lọ́kọ̀ ẹ pè yẹn good boy, ó ti fa sìgá àti gbó, gbogbo eyín bíi ti yọ kúrò mẹ́, ògógóró ti yọ eyín yà yín tí èsì kankan mẹ́ wọn, wọn á ń pè ẹ̀yin good boy, ẹ máa bọ́ ẹ àwa nìyẹn, ṣé good boy ni ọ́?
Ẹ̀yin 1 million boy.
Ìwọ tó ń rí ọjọ́ tìyẹn mọ́, ìwọ táyé rí ọ̀dà táwọn ẹbí rẹ ti yọ kó nú àwọn ọmọ nú family tó yẹ pé jọ́ tán bá ń kó mọ́ family tó ọba wá gan, màmá rẹ ọmọ sunkún ni pé kí ló tún wá sí nísìn.
قال يا قوم.
Anábì Nuhu wá pè, anábì Lutu wá pè wọn.
هؤلاء
Haula ibanati. Ẹ wo Lutu wa ní àwọn ọmọ mi obìnrin, ẹ wo nǹkan. Lutu wa kó àwọn ọmọ rẹ obìnrin, àwọn ọlọ́mọge, ó wá kó wọn jáde pé sẹlẹ̀ ẹ fẹ́ ṣe sìnà ni, sẹlẹ̀ ẹ fẹ́ ṣe bàjẹ́ ni. Ó wá kó àwọn ọmọ mi rẹ, ọ̀yá ẹ pín, ẹ pín, ẹ wo nǹkan, ẹ pín máwọ́, ẹ máa mú wọn lọ. Ó nà ata àwọn yìí ń dáa ju kẹ́ ẹ ní ẹ bá àwọn àlejò mi ọkùnrin lò lọ, ẹ gba àwọn obìnrin, ẹ máa kó wọn lọ.
فاتقوا الله.
Ẹ bẹ̀rù Ọlọ́run fa.
ولا تخزوني.
Fi dọ̀ẹ̀fì látùhùsùnì fi dọ̀ẹ̀fì. Ẹ má fara ni mí látara àwọn àlejò mi, bẹ́ẹ̀ bá ti fara ní àlejò mi, ẹ ti fara ni mí, ẹ ṣàánú mi.
أليس
Minkum rajulun rashidun. Alaysa minkum rajulun rashidun. Alaysa minkum rajulun rashidun. Alaysa minkum rajulun rashidun. Ngba wọn bá dragi tán, bá dragi tí wọn gbà, ngba n'u wa bínú pé alaysa minkum rajulun, ṣé kò sí ẹni, kò sẹ́ni ó ní làákàyè nù yín ni? Abẹ́rẹ́ yín dàrú ni. Mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, àní ẹ má já wọn, ẹ kí mò ń sọ lóhùn jẹ́jẹ́, ìfẹ́ káwọn àlejò ọgbọ́ eri alaysa minkum, ṣé kò wá sẹ́ni tọ́gbọ́n nù yín ni?
Yakumullah.
Ẹ ṣe làákàyè ni.
Masha Allah.
Ah, ńgbà Lúùtù wí bẹ́ẹ̀.
قالوا.
Wọ́n bá lànà, wọn sọ fún Lúùtù.
لقد علمت.
Ìwọ Lúùtù, ṣe bọ́ ọmọ wa tẹ́lẹ̀, ìwọ náà ọmọ tẹ́lẹ̀, kò strange sí ọ rárá.
ما لنا
Fi banatika min má lànà fi banatika min haki, a ní right ń tá a lè fi bá àwọn obìnrin rẹ̀ sùn. Tọ́mọ pé kìí ṣe nu àládà tiwa ni ká máa bóbìnrin sùn, ọkùnrin làwọn bá sùn. Ah, ebi wọn náà mà.
وإنك لتعلم ما نريد.
Ebi wọn la innaka la ta'lamu ma nurid. You know what we want now.
Torí ìyàtọ̀ ọ̀sán jẹ wọ́n yìí náà.
You know what we want. Ọmọ n ta fẹ́. Abi you don't know? Ibrahim, oh, I know, I know, I know. Ibrahim, Lutu ni I know.
Ìbọn tá sọjọ́.
But don't do this, all this for me now.
Ìbọn tá sọjọ́ náà.
Ẹlòmíràn wà á àwọn àjà kan kò gbé èbó. Ṣé mo sọ fún wọn pé lè wọ́n rán mi lọ? Ebi lè kéwú tán rán mi lọ ní kéyìí.
Ẹ jẹ́ ilé ẹni ilé ìwé ọlọ́sẹ̀ lẹ lọ.
Ẹ jẹ́ gbìyànjú.
Nígbà tí ilé ìwé ọlọ́sàn ń bẹ, àwọn primary 3, 4, 5, àwọn ilé ìwé ọlọ́sàn, ìgbà wọn làwọn kàwé tiwa.
Ilé ìwé ọlọ́sàn. Nígbà tí ìwé níyì.
Nígbà tí ìwé níyì dáadáa, ìgbà tí wọ́n ń lo síléètì, Olódo ràbàtà ojú ẹja lọ́ọ́ máa jẹ òní lòwe má síléètì lọ́ọ́ máa ìgbà wọn làwa lọ léèwé tiwa tí wọ́n máa ṣe báyìí, tí wọ́n máa ṣe báyìí tẹ́ pé tọwọ́ bá tó ìyà yín báyìí gbà lẹ́tọ̀ lọ léèwé kọjọ sí tẹ́yìn ń lọ léèwé tẹ́ ẹ̀ mú ọmọ ọdún kan lọ kindergarten. Wọ́n wá fomi nǹkan tó wọn ò ní sẹ́, wọ́n wà ní fún ọmọ tábà fọmọ fọmọ lóúnjẹ ìṣẹ̀lẹ̀ kọ́mọ tábà iná ní níṣẹ́. Wọn ò jẹ́ kọ́mọ kẹ́kọ̀ọ́ lé mọ́. Àìkẹ́kọ̀ọ́ lé ọmọ tí wọ́n ń já sílé ìwé látọmọ ọdún kan, òun ni ọjọ́ pọ̀lọpọ̀ ẹni ó kàwé onílàákàyè.
Àwọn ọmọ wa ń gbèbò.
Ọ̀tọ̀ ni mímọ́, ọ̀tọ̀ làákàyè. Ẹja kó mẹ́rin kálọ̀ bọ́mi.
Ok sir.
Èyí ń padà bọ̀ wábẹ́ o. Èyí wọn náà ọ̀rọ̀ kan ní ló ọ̀rọ̀ kan ní odidi ọ̀rọ̀ kan ní ń bọ̀ àfà odidi ọ̀rọ̀ kan ní. Ọmọ eke gbọ́dọ̀ ní home knowledge. Al-ummu hiya al-madrasatul ula. First teacher ọmọ ìyá ni. Ọmọ tí ò tí ọmọ tí ì dá ya rẹ̀ mọ́, ọmọ ọdún kan ì tí mà yẹ. Ó wá lọ já fún ẹnìkan tí ì ṣe ya rẹ̀, ẹ wá ń jẹ́ akalẹ̀ sílé ìwé, wọ́n máa tọ́jú rẹ̀, wọ́n máa irú wà tí bẹ́ẹ̀ ni irú wà tí ń bẹ lọ́dọ̀ ẹni tí ọbọ̀ gbọ́mọ rẹ̀ tọ́ ni. Kò sí bọ́mọ rẹ̀ ṣe lè wọrí yóò múnú wẹ̀. Tọ́wọ́ ẹ̀pẹ́ ni wọ́n bá ń jáde, kò sí ọmọ yóò múnú wẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ti nínú tí ó lè mú àgbákò, tí ó lè mú òdi ọyàn, á padà sọ̀rọ̀ níbẹ̀.
Wá ti padà dé àbá.
Èso àbá náà.
لو أن لي بكم قوة
Dọ́dà fún ọ, ó kù ìṣẹ́jú 10.
ركن شديد.
Anabi Lutu wa ni ọ wa ń sọ fún àwọn pípù yẹn pé làwọn anali bí kónkù wátà, tọ́ba yẹ pé mo bá ní agbára kan tí mo lè lò fún yín lónìí, àwọn mọ̀láìkà sì ń gbọ́.
La ilaha illallah.
Lónìí ah ń gbọ́ àfa yìí, ah yẹ máa túkéwù ọ̀n ṣáájú púpọ̀.
Ayakumullah.
Làwọn anali bí kónkù wátà, tọ́ba yẹ pé mo lágbára tí mo lè fi ṣe yín ní jàmbá nìsín, tí fi ṣàgbákò fún yín ni, àwòháwí ìlárúkùnrin Àbí mo ní ẹnìkan lálàfẹ̀yìntì ìyìn lẹ́nìkan mi nìkan náà ni.
شديد.
Tó yẹ kí mo bá lẹ́nìkan tó dà bíbi sọ́jà ẹ tí ìyìn bá kún wọn wá kó wọn bá ń lù yín lùkulù. Àwọn màláíkà wa ń wò wípé ẹ wọ́n lùtù mọ́ dààmú ara rẹ̀, àwa sọ́jà òun náà ládé yìí.
Qalu.
Kọ́lù wọ́n wá ń sọ fún Lùtù wípé yá Lùtù, ìwọ Lùtù.
Ya Lut. Inna.
Àwa ẹ sẹ́nigbà tí Lùtù sọ báwọn yàrá kó ti bọ́ òun nù ni ńgbà ọ bọ́ wọn, àwọn màláíkà àwọn tọ̀hún sì dúró ń ta. Àwọn màláíkà wọn kàn ní kẹ́ni kún ó pe Lùtù wà nulẹ̀, àwọn ẹ̀dà wọn ń pè yín nulẹ̀. Lùtù wa ọ wá tilẹ̀kùn padà, ogun wa sá dúró pé sáàtì à ní kú oyin àyàn àfi ká bá wọn sùn. Àwọn màláíkà bá pe Lùtù pé à ń gbọ́tọ̀ ń sọ pé bọba lágbára àbọ̀ ọlálàfẹ̀yìntì pé ọ sì àfọ̀n sọ́ra àwa tá a wáyìí.
Inna rusulu rabbika.
Àwa kan ń wọ látàná tó ti gbà wá lálejò ni, àwọn èyí ṣe èèyàn rúṣùlù rọ̀bíkà, àwa ni bàtálì ọ̀tọ́lọ́hún náà wá. Àwa rè.
Lan yasilu ilayka.
Bẹ́ẹ̀ni. Lànyẹ́sìlú ìlẹ́yìká sílẹ̀kùn lẹ̀hùn tó bẹ̀kún wọlé.
Fa asri bi ahli.
Ń bọ̀ àfà. Lànyẹ́sìlú ìlẹ́yìká.
Lan yasilu ilayka.
Wọn ti dó ń tanu wọn bí wọn dákọ́ wọlé.
Lan yasilu ilayka.
Sí gbogbo wíńdò lẹ̀ kò sẹ́ni tí ó wọlé nu wọn.
Lan yasilu ilayka.
Àwa tá a wá torótoró, tá a wá tìjàtìjà.
Lan yasilu ilayka.
Àwa tá a kó àgbákò sọ́wọ́ àtẹ̀rí ibú.
Lan yasilu ilayka.
Àwa tí wọ́n pé wẹ́pọ̀ tí ń bẹ lọ́wọ́ wa, wẹ́pọ̀ tí wọn ò lè rí ni.
Lan yasilu ilayka.
Àwa ní kúlákó alágbákò lákó.
Lan yasilu ilayka.
Káì. Láyé sínú ilé ìkà wọn ò lè wọlé. Àmọ́ n ta fẹ́ sọ fún ọ ni pé fàádìrì bíi àlìkà, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ibrahim ti bẹ́ẹ̀lì Lúùtù kalẹ̀.
Masha Allah.
Ejò àgbákò bá fẹ́ bá ìlú tí ọ̀dà báwọn anábì Ọlọ́run ọba yìí ti sọ fọlọ́run kọ́ yọ àwọn, àfikún ẹ̀sẹ̀ tún sọ fọlọ́run kọ́ yọ àwọn. Bíbí inú bá dé, kò sí ní tí ò lè gé. Ó lè gé ọmọ anábì Ọlọ́run kó fa anábì nìkan yọ, ó lè gé ọmọ òjíṣẹ́ Ọlọ́run kó fòjíṣẹ́ Ọlọ́run nìkan lọ. Àwọn Ibrahim lọ sọ fún wọn pé Lúùtù ń bẹ́ẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àtàwọn anábì Lúùtù táwí, òun náà ní fáǹsì fa, kò sẹ́ni kankan tó gbà fún kọ́lá, kò ní fáǹsì ẹyọ kan. Ibrahim àti ẹ̀tọ́ ní fáǹsì méjì àbí mẹ́ta, àyè bẹ́ẹ̀ kọ́? Lúùtù ò ní fáǹsì ẹyọ kan, kò ní fọlọ́wàsì. Bẹ́ẹ̀ lómi bá tán kiri sí ẹ̀rọ lónìí torí pé ẹnìkan so lọ́wọ́lé lọ́la, ẹnìkan so lọ́wọ́lé wà tó la, kò wá ní ṣe dáwà tó fẹ́ ṣe má máa ṣe dáwà, kò bá jẹ́ nìkan ṣoṣo ní wù ọ́, wàláhì máa ṣe.
Òun lè máa sọ fáwọn ọmọ mi pé tá a bá lọ wá sí a lè lọ wá sí mi nǹkan jẹ́ bí èèyàn 20 ní ọ̀wà ń kalẹ̀. Táwọn ọmọ bá ń pè mí pé akaramakun la òde yìí gbẹ wọn ní ìyẹn mélòó wọn bẹ́ẹ̀ kà wọ́n bá ní wọn ò ju èèyàn 12 lọ ní ìbọ̀ wá. Mo ti lọ wá sí kan àbí kọ́sìm gbogbo àwọn èèyàn jáde, ọkọ ìyàwó àti ìyàwó àbí ẹ̀ tẹ́lẹ̀ mi, mo wá ní ẹ pọkọ ìyàwó àti ìyàwó wa, àwọn àpèyàwó lẹ́yìn méjì ẹ̀jọ̀kó, mo wá ṣe wá àṣẹ 30 ṣẹ́jú fún wa. Èyí ń múra tí ìpàdé wá sí làwọn èèyàn wá ẹsẹ̀ ń tú jáde, wọn bá ṣe sọ̀bánà ọ̀bíkà, wọ́n wá ń bẹ̀ mímú ní ẹ lè wo késẹ̀tì rẹ̀. Mo ti jíṣẹ́ tọ́lọ̀ ní jẹ́ kò dìgbà tí èrò bá pọ̀ wájú rẹ̀ kó tó jíṣẹ́ Ọlọ́run. Níta ń pè ló jíṣẹ́ nu. Ẹni bá ń retí pé ẹ̀rá kẹba àwọn tó wà ń bẹ, àwọn mínísítà wà ń bẹ, àbí wọn làwọn mínísítà ti dé, àwọn olóṣù tó wà ń bẹ, táwọn gómìnà ti dé, gómìnà ti dé ni, àwọn olówó wà ń bẹ. Irú àwọn àyìn wọn Ọlọ́run kọ́ ránṣẹ́ òun lọ́rọ̀ rẹ̀. Ẹni Ọlọ́run bá ránṣẹ́ yóò máa jíṣẹ́ lọ lérí à ń jíṣẹ́ lọ ni àwọn tí ó gbọ́sẹ̀ rí ó ti máa bá.
La yasilu ilayka.
Àwọn màláíkà ni wọn ò lè dọ́dọ̀ wa.
Fa asri bi ahlika bi
Fa àgírí bi ahlika bi kété ẹ̀mí náà níta fẹ́ sọ fún wọn ni pé tó bá di nǹkan bíi middle night, kété ẹ̀mí náà lẹ́yìn tó bá di middle night bí aago 1 sí 2.
Asri bi ahlika.
Asri bi ahlika, àwọn tó gbà fún ọ tí wọ́n tẹ̀lé ọ, tètè lè sọ fún wọn ní sìnkún kálukú kójọ síbì kan, gbé wọn kú nù ìlú yìí, escape àwọn aago 1 ní o, aago 1 ní ọjọ́ jẹ́ o, sago 2 ọmọ jù báwọn lọ o. Escape àwọn èèyàn rẹ, àwọn màláíkà ń sọ fún jẹ́jẹ́, àwọn fáǹsì rẹ àtàwọn tó tẹ̀lé ọ, escape wọn bìkítẹ èmi nà lẹ́yìn now.
Wala yaltafit minkum ahadun illa imra'ataka.
Ọ da fún ọ ebi kéwù nù ni.
Hayyakumullah.
Mufadal ọ̀ya tu àyà yìí tu àárín ni.
Wala yaltafit.
Lọ́dọ̀ ayé àwọn tó bá ti rí báwọn ẹ máa tu o, èyí tí ọba wa ṣe àmà bá yanjú ẹ, ọ̀ya máa fún báwọn náà, fún báwọn náà. Wàlá wà á siri bí ahlika.
Fa asri bi ahlika, máa rìn lọ àti àwọn aráalé rẹ̀, bìkítì mina lẹ́yìn bí òru bá ti dá sí méjì. Wàlá yaltafit minkum ahadun illa mura'ataka, máa wàá sẹ́ ẹnìkan kan kù sílé àyàfi ìyàwó rẹ̀ nìkan.
Báwọn kọ́.
Gbogbo mọ̀lẹ́bí rẹ̀ ni o kó.
Báwọn kọ́. Ta ló tó lé tú nínú yín?
Ẹnìkan kan ẹni àyàkùnlá àyàkùnlá wàlá yaltafit minkum ahadun, ẹnìkan kan ò ní yọ ẹsẹ̀ sẹ́yìn, ẹnìkan kan ò ní yọ ẹsẹ̀ sẹ́yìn àyàfi ìyàwó rẹ̀ nìkan.
Okay. Mujtahidu bi qillati al-alfaz. Kọ́ọ̀sì.
Akramakumullah.
Ọ̀ya ijtahid.
Na'am.
Àwọn tó bá ti rí báwọn yín máa ẹ máa tíra yẹ díẹ̀ díẹ̀.
Asri bi ahlika bikiti mina layli, kó àti wa àtàwọn tó gbà àwọn aráalé rẹ̀ láàrin gbogbo òru. Wala yaltafiti minkum ahadun illa imra'ataka, ẹnìkan kò ní ṣẹ́kù tí ó mọ wò yín wọ̀ ọ̀hún, kóhun tẹ̀lé àbí kóhun má tẹ̀lé ọ, àfọbìnrin rẹ̀ nìkan.
Kókò ìbáwọn lọ.
Naam.
Wọ́n náà gbìyànjú wọ̀.
Hayyakumullah.
Barakallahu fikum. Ẹ jẹ́ ń wá bá yín tu. Ṣé wọ́n náà fẹ́ gbìyànjú? Ibi tí kọ́sìmù náà fẹ́ gbé sí. Ẹnìkan ò ní sọ kíni.
Ẹ pé kóhun tẹ̀lé àbí kóhun má tẹ̀lé ọ inú àwọn àyàfi obìnrin rẹ̀ nìkan.
Barakallahu fikum. Naam, fa'adhir bi ahlika, kó àwọn fámìlì ẹ jáde.
Bìkítì mina layli.
Bìkítì mina layl. Iltifat. Òun ni kí èèyàn máa lọ wájú kó tó máa wẹ̀yìn. Ọ̀gbọ́. Kéèyàn máa lọ wájú kó tó máa wẹ̀yìn. Ìmáa ṣẹlẹ̀ bí irun bẹ́ẹ̀. Al-iltifat yóò máa kírun lọ, yóò sì tún wẹ̀yìn. Ó ti yé báwọn, tó bá gbọ́ gbù, yóò sáré wẹ̀yìn báyìí. Àyè bẹ́ẹ̀ kọ́.
Naam.
Ìbẹ̀rù tí Ọlọ́run fi sí àwọn èèyàn lára ọyọ́ kù lára gbogbo àwọn tó tẹ̀lé Ànábì Lúùtù, àyà gbogbo wọn dì pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wàlá yẹlẹ tẹ́fìtù mí kínní kan.
Minkum ahadun illa imra'ataka.
Ẹnìkan ò ní bẹ̀rù kọ́ wá wẹ̀yìn pé sáwọn ọ̀tá ọ̀ máa bọ̀ illa murahataka. Àfìyàwó rẹ̀ torí iṣẹ́ ọwọ́ tiẹ̀ ntọ́jẹ́ ntọ́fìmà Òun ni pé tó bá ti ṣe ìltìfáàtù yẹn, àwọ̀ Ọlọ́run nígbà tí ó bá fi wípé òun ó kọjú sọ́dọ̀ yín padà, á ti di ojú rẹ̀, kò ní rí yín mọ́. Ó ti sọnù. Torí pé innaha musibaha má àsọ́ọ̀bà Àgbákò tó fẹ́ bá àwọn aráàlú yóò bá òun náà, àmọ́ yóò fẹ́ tẹ̀lé ọ, torí pé Lúùtù náà mọ̀ wípé ìyàwó òun aláburú ni, gẹ́gẹ́ bí tọmọ Núhù tàkọ́kọ́ tá a sọ́njò ní.
Máa sọ bá wọn.
Ó ti yé báwọn.
Musibuha
Má àsọ́ọ̀bà hún àgbákò tí ó bá àwọn àjọ rẹ̀ ó bá òun náà, àmọ́ yóò kọ́ tẹ̀lé ọ. Wọ́n bá ti wá di pọ́ wẹ̀yìn nígbà tí ó bá yẹ pé òun ó kọjú sí ọ padà, kò ní rí ọ mọ́.
Inna maw'idahum as-subh.
Èyí tí mo fi ní ọ̀rẹ́ tẹ máa lọ ni pé innama maw'idahum as-subh, torí pé nǹkan bí aago 5 ìdájí iná làdéhùn táwọn màláìka fẹ́ sí tá fẹ́ operate ẹ̀wọ̀n kan, àṣùbà náà operate. Níjọ́ tí Ọlọ́run bá fẹ́ operate lára àwọn eléré ibú, àṣùbà ni máa jẹ́.
Jẹ́ kó ìjọba náà bá bẹ́ẹ̀ wò kankan.
Ó òkú bàbá, ó bàbá ayé ara fẹ́ sìn, Ọlọ́run ò ní pa yín rẹ́. Bíjọba bá fẹ́ destroy ibì kan, òru ni wọ́n lè destroy yẹ. Báyìí nàmà òyìnbó àwọn mọ̀sùlùmù tọ́ba fẹ́ destroy ibì kan, tí wọ́n ti ń sọ fún wa pé ìjọba ti máàkì ẹ̀ kalẹ̀, wọ́n fẹ́ lóyà yín kánsù, àwọn tí ń tajà sì ń tajà, wọn ò kú mẹ́, wọ́n sì fún wọn déètì, wọn ò kú mẹ́. Ìjọba wàá jẹ́ wọn lọ létán, wọ́n á kó búdó sàlọ lásùbà, wọ́n ń jí lásùbà báyìí dé, wọ́n máa bá gbogbo nǹkan yìí pé a àbí kà ń lámù yẹ̀gùn náà òbí hamzi bígbà tí wọn ò débẹ̀ lánàá. Ọlọ́run ní mọ̀ wọn ìdá ọ̀hún mọ̀ sóbò, àṣùbà ni mo fàgbákò wọn sí.
Alaysa as-subhu
Alaysa subuhu bi qarib. Wọ́n lùtù a má wulẹ̀ bẹ̀rù má, wọ́n sá máa lọ ìbá ṣùbà náà lórí sáyìí.
Falamma jaa amruna.
Sọ́ọ̀mà kí gbogbo àwọn anábì ta kà látàárọ̀, amúrù náà lọ́lọ́run lò. Ìgbà tí àṣẹ ìyá wa dé, torí pé ìyàtọ̀ lọ́run máa fi jẹ àwọn ẹni bí òun, amúrù lásán ni.
Ṣe Ọlọ́run ni.
Àwọn màláíkà ti Gẹ̀ẹ́sì rẹ̀ kalẹ̀.
Masha Allah.
Ọlọ́run wa ní bísímìlà, ẹ bẹ̀rẹ̀ ẹsẹ̀, wọ́n wà bẹ̀rẹ̀.
Falamma jaa amruna.
Gbàtà sí Ọlọ́run dé.
Ja'alna
Aliyaha sáfìlàhà. Yàrá aliyaha, gbogbo bíúdì tó tóbi ẹ̀wọ̀n kan, àwọn bíúdì ńláńlá tó ga, ja'alnaha sáfìlàhà, a sì sọ ọ́ di lẹ́lẹ̀lẹ́ẹ̀kan náà. Àwọn màláíkà kan tì í ẹ̀ bọ̀ báyìí, àwọn tára àwọn fẹ́ tára àwọn wà lejò ogun wọn sá dòó kó nípa tẹ́nígbà táwọn màláíkà jáde pẹ̀lú ìyẹ́ wọn láti inú ilé tó ní fúrúrú, màláíkà kan, àwọn kan lọ báyìí, àwọn kan lọ báyìí, àwọn kan lọ báyìí, gbogbo àwọn wọn pé ẹwọ́n ní alẹ́ yìí kó tó pa àwọn wọn tán, wọ́n kàn ti ìyẹ́ wọn bọ ilẹ̀, wọ́n sì gbé ilẹ̀ wọn, wọ́n sì destroy ẹ̀ báyìí. Gbúdọ̀ sàtọ́ lágbára, jàǹdà ali àsáfìlà wọ́n dojú gbogbo wọn bolẹ̀ pátá.
وأمطرنا عليها حجارة من سجيل منضود.
Man. Wàá fi àléhà bí ìjáratan min sijili mandud. Ọlọ́run ní kí wọ́n lọ mú àwọn òkúta, àwọn bọ́ǹbù, ìjára bọ́ǹbù, àwọn wẹ́pọ̀, àwọn bọ́ǹbù tó lágbára inú náà sijil, àwọn ni ẹ jù síbẹ̀. Lẹ́yìn ìgbà tá a destroy wọn tán, àwọn ni ẹ jù síbẹ̀ kí gbogbo òde rú.
Musawwamatan inda rabbika.
Musawwamatan inda rabbika, àwọn Ọlọ́run gan ti tún sáyìn sí, ó ní sáyìn nínú.
Musawwama.
Ó ní sáyìn àwọn Ọlọ́run nínú, ó ní sáyìn wa.
Rabbika.
A testify sí.
Wa ma hiya mina
Ẹ̀ ń bọ̀ àfà, ń bọ̀. Musawwamatan inda rabbika, ẹni tó bá yẹ kọ́lọ̀ ń gan lọ́fẹ́ bàjá, àwọn kan bẹ tọ́lọ̀ máa ń rìn yàn pé ẹ bá lágbájájá.
Rabbika.
Kọ́dà Ọlọ́run máa ń rán àwọn tùyúrù sí ẹlòmíì wípé èmi Ọlọ́run kì í bàjá, ẹ̀yin tùyúrù, ẹ̀yin àjẹ́. Ta ni sọ kọ́lọ́run yẹn rán àwọn àjẹ́ ńsẹ́?
Ọmọ ogun Ọlọ́run làwọn.
Ta ni sọ kọ́lọ́run, ta ni wíbẹ̀ kọ́lọ́run yẹn rán àwọn àjẹ́ ńsẹ́?
Làwọn àjẹ́.
Ọlọ́run máa rán wọn sẹ́mọ̀nà. Tó bá fẹ́ rán wọn sáàfà tí ò dúró dédé pẹ̀lú Ọlọ́run, yóò wá rán wọn sí wọn, ẹ dààmú ẹ, yóò máa ṣàdúrà nígbà àwọn ọba ṣàdúrà tó ṣe ẹwọ́n kan, ó ṣe odidi Yàsín 101, ó ṣe káfí 313, ó ṣe gbogbo ọpẹran tán. Tó bá pẹran ìyá tọ̀hún tọ́lọ̀ wọn sí wọn á jáde pé amalim ẹkú iṣẹ́ àtàná ọlọ́bì kan ń bẹ lọ́wọ́ wáyà yìí, yóò tún lóun ṣàgbákò bí tí ń ṣàdúrà sí làgbákò ọmọ bá sí Ọlọ́run kọ́ ní jẹ́ yà.
Ẹkúṣẹ́. Musawwamatan inda rabbika.
Torí pé irú ń bọ̀ ìyá òun ò ní musawama, kò ní stamp Ọlọ́run. Ọkàn àwọn kan pé ẹ bá wí kó lè màpá ń bẹ, kó lè farabalẹ̀ pẹ̀lú wa. A máa rán wọn bẹ́ẹ̀. Ọlọ́run máa rán wọn sí wa Ọlọ́run.
Àmín.
Ọlọ́run máa rán wọn sí wa Ọlọ́run.
Àmín.
Ní àbá lóun jẹ́ alùsùnà àbọ̀jẹ́ sàlàfíà, àwọn ibìkan bẹ táwọn kọ́ kálọ kọ́lọ́ lè kojú àjẹ́.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá. Ọní Isnu Muslim mẹ́lọ́ rẹ.
Fẹ́ àwọn àjẹ́ àgbákò ni wọn o.
Ọlọ́run jáde wọn pẹ́ o, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn o.
Àgbákò làwọn àjẹ́ o. Àbá kan ṣe wá sí.
Bẹ́ẹ̀ni.
Mo sọ̀rọ̀ fún ọ yìí.
Àkàrà wọn kún wọn làwùsà, bẹ́ẹ̀ni.
Náà pé sojú ẹni tó ṣẹlẹ̀ ni mo fi sọ̀rọ̀ náà. Ẹni tó ṣẹlẹ̀ tá a jọ mọ̀ tó àbá wọn ṣe wá sí níbi ọ̀fọ̀. Ní wọ́n ń kan àwọn àjẹ́ kókókó.
Lójú wọn gan.
Ó tún wá sọ Lárúbáwá, má huwa alhajẹ.
Kí lẹ́ ń pè ní?
Má huwa alhajẹ. Èwo ní jẹ́ kínní? Ìyá òun jòkó ń bí ó jòkó, irú ni ìyá òun ta.
La ilaha illallah.
Bí ó jòkó sínú nǹkan. Ìyá òun kàn jáde láàrin gbogbo àwọn àfa. Ìyá òun kàn jáde pé àfa dákẹ́ mbẹ́. Òun ń bí yọ lòun sọ̀rọ̀.
Àwọn ń ṣiṣẹ́
Òun ngbà Ọlọ́run ò ti fò lóru mọ́ nísìn, ó ló di ọdún 21 lónìí, ọlọ́sàn lòun máa jà. Ojú rẹ ti change lẹ́ẹ̀kan náà níyà. Ó ní tọ́ ọ bá tún sọ pé kí ni ń jẹ́ àjẹ́, ó ní yọ ojú rẹ méjèèjì nísìn tó tún rí nàmá. Ó ní kí ló ń sọ yìí? Tẹ́nigbà tó sọ bẹ́ẹ̀, gbogbo ojú agbó wa àfa wa mú kí n lọ ní wọn ń la oògùn
gbígbóná.
Oògùn gbóná. Wọn pe ẹ bú wọn. Ẹ ṣe kí ni iṣẹ́ Ọlọ́run ẹ bú wọn. Iṣẹ́ Ọlọ́run wọ́n lọ ń jẹ́? Ní ti ń wọ látàárọ̀ tó ń pè ta ní ń jàjẹ́, ta ní ń jàjẹ́. Sọlọ ńlọrun ọpẹ ọmọ adákọ̀ àjẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní wọ́n bá ní àfa dákun gbé máìkì kalẹ̀, sáà gbé máìkì kalẹ̀ náà, ẹ sáà ní sùúrù. Wọn wá dákẹ́, wọn ní àfa alágbẹ́jẹ ṣàdúrà sí yà, ó tún wá lè jókòó mi ó jókòó sí, ó wá kan kalẹ̀. Wọ́n ròyìn ara tó ti ń dá. Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀ ni wípé ẹnìkan wá ń sọ ara ń tà ń sọ ni pé nǹkan tán lẹ̀. Ẹnìkan wá ń sọ pé ah, nígbà tá a parí tán ni ah, olódùn tí baba alárókùn sí láyé. Ọlọ́run bá kí baba alárókùn. Ah, olódùn tí baba alárókùn sí láyé. Ní baba alárókùn ó ní wọ́n kàn sọ fún un pé máa kà gbogbo ẹni tó ti pa máa kà.
Lójú agbo wá sí.
Bẹ́ẹ̀ ni, ó ní yóò sì máa kà. Ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe bẹ́ẹ̀ ọ̀tẹ̀ mẹ́ta.
La ilaha illallah.
Ó ní àwọn ní ah, nǹkan mà tán o. Ah, ṣe ara wà fa owó tá àwọn aláyé ò jáde nǹkan kan mọ́.
Ìta àbá akẹ́kọ̀ọ́ náà àwọn náà ṣe bẹ́ẹ̀. Ọmọ bí ọkọ máa gbọ́ òun.
Kọ́sìm.
Akramakumullah.
Àwọn àfa àtàná dára. Àwa tó ní ìsìn wọn hàn wá lè máa rárá dá.
Àwọn fẹ́ kọ́lé, afẹ́ gbé máa sàn bàbá.
Àwọn tó ń wòwó agbára Ọlọ́run náà wá. N táwọn kan sọ fọlọ́ ni pé Ọlọ́run kan fún wa ní inú agbára rẹ̀. Fi sí wa láàtà máa fi pàṣẹ nínú àṣẹ rẹ̀ Ọlọ́run. N táwọn ń béèrè náà nù, wọn ò béèrè owó. Kọ́dà àwọn èèyàn tó wá ń fún wa lówó lé wọn làwọn ọ̀fẹ́. Pé agbára tó fún wa yìí, agbára Alukurani tó fún wa yìí tó. Wọ́n wá fi dára. Òun ni túrú ń da tí mo sọ́njò ní. Kò àfà. Tọ́ àwọn kọ̀ọ̀kan sì ṣẹ́kù nulẹ̀. Àwọn kọ̀ọ̀kan sì ṣẹ́kù nulẹ̀. Àmọ́ àwọn kọ̀ọ̀kan tó ṣẹ́kù nulẹ̀, àwọn èyí jáde lọ wá síbi tiwa yìí. Àwa tá a ní nǹkan kan là ń pàdé mùsíbà ń ta. Àwọn òtún wa ní bú àjẹ́.
Àánú ìbú wọn.
Tí ó bá já sí wípé nǹkan bá wọn lójijì wọn èlò.
Masha Allah.
Onírà àfa kan jáde wa ní ìwà àjẹ́ inú léyìí, ìwà àjẹ́ kìnìún kan, ìwà àjẹ́ gbá, ìwà àjẹ́ àwọ̀, wọn ò fi wọn lẹ̀ tiwa. Njọ́ tọ́lọ́run bá fẹ́ bá wọn kan wí, àwọn Ọlọ́run tún rán. Kọ́dọ̀ Ọlọ́run máa rán kèfèrí.
Tí ó jòkó jẹ́.
Bẹ́ẹ̀ni, yóò sì rán sáàfà tí ò do tọ́lọ́run dáadáa.
Ẹlẹ́ndì.
Yóò wá ní kèfèrí ó dààmú ẹ̀.
La ilaha illallah.
Ìdààmú òun ni yóò fi wá mọ bí òun kù sí lọ́dọ̀ Ọlọ́run. Kò síbi Ọlọ́run tí kò sí ẹni tọ́lọ́run yẹn rán. Irú ẹ̀ lọ́rán àwọn màláíkà yìí.
Musawamatan.
Ó ní kún ó tampu rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá ní wà nábì irú àgbákò tó bájọ Lúùtù yìí o. Wà má zalimina biba'in. Èyí tí mo fi ní ọkà jẹ́ gbogbo àwọn ìtàn tá à ń kà bọ̀ wáyìí, Ọlọ́run kà fún ànábì wípé kọ́ kà á fún wọn ni. Kó fi rúru fíìmù tí ó ti ṣẹlẹ̀ rí, àwọn fíìmù tó wọn Ọlọ́run ti produce.
Tó tún wá direct
tó yìí ti jáde, òun ló produce ló direct ẹ̀.
Allahu Akbar.
Ó ti báwọn, ó supervise ẹ̀. Ọ gbogbo èyí ti jáde dáadáa tí wọ́n ti wò ó dáadáa lọ, bá wa tún repost wa.
Review.
Review yóò dá fún ọ.
Masha Allah.
Káwọn náà rí fíìmù yẹn kún wò. Tán bá wá rí wọn fi mọ̀ wípé irú àgbákò wọn sì kú lọ́dọ̀ wa. Ọ sọ fún wọn ní kí wọ́n gbà o. Ọlọ́run wa ni wàá máa hùwà.
Mina zalimina biba'id.
Àwọn alábòsí tán ń ṣàbòsí fún wa ànábì ń lu Mẹ́kà yìí. Tán láwọn ń bọ ọjà tán ń ṣàbòsí yìí. Irú àgbákò ti Lúùtù ń bẹ kò jìnnà o. Ẹgbẹ́ wa náà ló sì wà o. Mo lè ní kí gbogbo Mákà parẹ́, àmọ́ àníjọ́ parẹ́. Ṣébi tí ti Lúùtù parí sínú. Ẹ̀wọ́n ló kù báwọn. Ó kù Ṣùáìbù. Lẹ́yìn Ṣùáìbù ó kù kíni? Ó kù tànàbì Musa. Àbí? Ẹ abákòmbi Ṣùáìbù tí Ṣùáìbù ni. Á wọ Ṣùáìbù yẹn, òun ò jìnnà.
Torí mo sọ ń jò ní pé Ṣuaibu yìí, òun kèé ṣe ànábì Ṣuaibu ni Musa gba ọ̀pá lọ́wọ́ ẹ̀ ní Madiyana.
Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ bàbá.
Mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ànábì Ṣuaibu yìí, òun lọ tán, ó ti yé báwọn fatira ti ń bẹ láàrin wọn àti Musa jìnnà díẹ̀, àmọ́ ń gbọ́ lọ tán, àwọn èèyàn ń so ókọ rẹ̀ gẹ́gẹ́ bí ànábì tọ́lá àlùbáríkà. Nínú àwọn tó so ókọ rẹ̀ tí wọ́n sọ lóko rẹ̀ ní Ṣuaibu tí ànábì Musa lọ lè bá ní Madiyana tó fẹ́ ọmọ ẹ̀, kì í sòun gan la ànábì Ṣuaibu. Tọ́lá ànábì Musa ọba ànábì Ṣuaibu láyé, òun lọ tán kí ànábì Musa tó dé.
Tó dé.
So bí Eléyìí ti rí nù ni.
Eléyìí ti rí nù.
Ọlọ́run wọlé ànábì wa Muhammad.
Allahu alaihi wasallam.
Ọlọ́run ó jẹ́ kí a tún ju ọjọ́ Tuesday lọ.
Àmín.
A bẹ̀rẹ̀ àwọn nǹkan tí ó bá kù lẹ́yìn. Alibarikola Muhammad Rasulullah. Khalifa wa Nurudeen, wọ́n ní pẹ̀lú ògbó Ọlọ́run jọ Tuesday àjọ wa ń bẹ̀rẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀ wọ́n láwọn ẹ̀ ń jọyìn ti tòní yìí náà. Bẹ́ẹ̀ làwọn bàbá wa náà ń pé Tuesday pẹ̀lú ògbó Ọlọ́run wọ́n lájọ àjọ wa ń bẹ̀rẹ̀ láti parí àwọn bàbá yára sẹ́sìn.
Yára sẹ́sìn. Ẹgbẹ́ bàbá wa ti dáadáa sí.
Ẹ̀ bàbá bó ti rí nù ni.
Agbádá wọn sẹ́yìn.
Ọ̀sẹ̀ jì wọ́n sì múra ìyàwó ọmọ pẹ̀lú ní January.
Ó, ṣé lóòótọ́? La ilaha illallah.
Bàbá náà ni ó ṣe wá sí.
Lẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run wọ́n múra ìyàwó ọmọ insha Allah. Ọlọ́run ó jọba wa láyé, yóò ṣàánú wa, kò ní fi wálẹ̀. Ẹ̀yìn àkúdé bú òní wọ̀ yóò jẹ́ àríṣe pẹ̀lú rọrùn. Alibarikola àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah. Gbogbo wa náà yóò ṣàánú wa àti gbogbo àwọn tí ń wò wá ní gbogbo àyè tá a ti ń wò wá, Ọlọ́run ò ní dùn wá ńlá dá. Asalatu wa salamu alayka ya Rasulallah, asalatu wa salamu alayka ya nabiyallah, asalatu wa salamu alayka ya akrama khalqillah, alfu alfi salati wa salami abadan da'ima alayka wa ala sahabika ajma'in. Subhana man lam ya'lam qadirahu ghayruhu wala yablughu alwasifuna sifatahu. Tó bá dijọ́ Tuesday, ẹ̀ràn mi létí, ń wàá ju ó kọ́ Ọlọ́run kan lẹ̀.
Tuesday. Ayakumullah.
Ń ju àṣẹ Ọlọ́run kan lẹ̀ fún àwọn jẹ̀má pẹ̀lú ògbó Ọlọ́run.
Àgbọ́yé.
Ẹ̀ràn mi létí rẹ̀ níjọ́ Tuesday.
Inshallah.
Ònkálukú ó sì lọ lè sáná sí i, yóò sì jò.
A sì bọ́lọ̀ bẹ́ẹ̀.
A sì bá Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó sì bẹ́ẹ̀ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Sallu ala nabi.
صلوا على النبي الكريم.
Allahu alaihi wasallam.